It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́ lókè sí i, bẹ́ẹ̀ ni pé ń bá ọkọ ẹ sọ̀rọ̀.
Wo, mi ò bá ọkàn sọ̀rọ̀ jàre, mo kàn ń think out loud.
Àṣírí ti tú, ọmọ yìí ló pọ̀ ọmọ mi. Ẹ̀wọ̀n tẹ́ máa ṣe sórí ẹ̀yin àti ọ̀bọ lẹ́ máa padà jẹ́sẹ̀.
Àkí ń malájá ká pa ajá ẹ̀ tó lẹ́nu mo ṣe wá fi ẹjọ́ wọn sùn ẹ̀, ó bá mi kìlọ̀ fún ọ níbi tó ti ń gbọ́.
Mo ṣe mọ oríṣi táwọn kan ṣe máa ń gbàdúrà pé nílé ayé táwọn wá, àwọn ò gbúdọ̀ bá ìyọkan lé ọkọ táwọn lọ.
Ṣé èdè pàpà tó wọ̀ sọ́rùn àtòrùka ńlá ọwọ́ ẹ̀ tó wọ̀ ǹjọ́ tó ń jáde nǹkan?
Lọ sí mọ́ṣúárì wà bá.
Kò sábìámọ tó máa ṣe tí ò ní hùwà bó ṣe ń hùwà náà, àrùn ọmọ ló ń ta wọ́n náà.
Ṣé wọ́n ń ṣe bí abiyamọ àbí wọ́n ń ṣe bí abiagba?
Ó pa mí lọ́mọ tó tún dẹ́rù bà mí, òun dún màá rún màá rún mọ́ mi ìwọ. Kódà kórìí ẹ yí dànù.
Ṣé ẹ wo nǹkan, ṣé ẹ ní tìjú ni? Ọmọ yín kú táìkù, ẹ máa wá ró dẹ́dẹ́, ẹ máa kún dúdú, ẹ máa máa kágbá kiri.
Ìyá ẹ.
Fèrè fún mi, o ti need the help. Yes, like you are not fine. Nǹkan tí ń ṣe ẹ́.
Mo ṣe tí ò bá jẹ́ kó sọ kóró lànà ni ó yẹ kí n wà yín wálẹ̀.
Gbàgbé àná gbàgbé wọ́n lọ wọn lèmi àti ẹ.
Bàbá mi kì wọ́n nílò gidigidi gan, wàá pè wọ́n níbi tán ti ń gbọ́. Tó máa ti ọwọ́ bọ̀ mí lẹ́nu, mo máa rí ọwọ́ ẹ̀ bọ́ sílẹ̀ ni.
Ìtìgí ológìní dẹ́rù bara ayé, ojú ológbò jìgọ̀lọ̀ mi dẹ́rù ba bàbá ìṣe.
Tó bá jẹ́ pé mo padà wá sí ibà yìí ní àná, mo wá sunú lè mọ́jú tí ìbá pa ẹ́ ti pọ̀ mọ́ àlè ní mí.
Wọ́n máa bá ìwọ sọ̀rọ̀, wọ́n máa dún mí àwọn. Wọ́n máa fọ́ pa ọ́ lára báyìí, wọ́n dún mí àwọn. Ṣé ló ń gbò ní wọ́n ní báyìí tó máa wò mí lójú bá àwọn?
Mo fẹ́ jẹ́ kí wọ́n máa fọwọ́ pa mi lára kí n máa dún miau.
Ọmọ sọ̀bẹ́nu ọbẹ̀ ti ṣe tí ó ṣe. Ibo ló wà látàrọ̀ táwọn wá ìkiri?
Gbogbo bẹ́ẹ̀ ṣe sáré wá tẹ̀ ń pariwo orúkọ mi, ìlú ìbára ni mo wà, mi ò kò dáhùn.
Anyways, ṣé ò ní lọ school ni?
Ẹ̀wẹ̀, mi ò lọ school.
Kóredé kì í ṣọmọ lọ, tó túmọ̀ sí pé Kóredé kì í ṣe tiyín.
Àná ẹni birthday ọmọ ẹ, ó dá wa dúró sínú ilé, ló fẹ́ gbé wa jáde, ààrẹ jẹ́ àrómira.
Gbógun mi lèmi máa gbógun ayé yín mi. Bó tìjà ni mi máa gbóhùn jà. Ẹ wo ọjọ́ tí ogun bá léwu là ń rántí àgẹmọ. Àgẹmọ ló dé yìí.
Kò sóúnjẹ bíbá abọ́ síbi nǹkan tó gbé sí ìbáyìí.
Màdàmú ti gbóúnjẹ, oúnjẹ lélẹ̀ nínú kúlà, ẹran lélẹ̀, ẹja wà ń bẹ̀.
Ṣé bóun ni mò ń wẹja nú ẹ̀ yìí?
Ọkọ mi, ṣé ẹ wà òkè báyìí?
Ó wá sọ fún mi pé kí ni oúnjẹ lélẹ̀ náà.
Wọ́n ẹja lórí empty table ṣe kù.
Ẹran rẹ̀ kúlà rẹ̀ jọ kúlà dà, oúnjẹ dà.
Kò sóúnjẹ.
Ìgbọ́n tẹ̀ mí ni pé ọpọlọ tèmi fún àbí. A ní kò sí oúnjẹ kankan lórí tébù iṣẹ́.
Ẹni tọ́lọ́run pè lọ́lọ́run yàn. Ó lórí wọ́wọ́ wọ́ ọmọ Ọlọ́run bọ̀. Ọlọ́run bọ̀. Ọmọ Ọlọ́run bọ̀.
Àpò àbọ̀.
Látòní lọ, ẹ̀ tún rí sinmi mọ́nú lé.
Morákinyọ̀ o, oníbàjẹ́ ọ̀run, alágogo kángókángó, Ṣadé wá kọjá àyè rẹ̀ o, mọ́ ṣe méjì, ó yá, bẹ́ ọwọ́ rẹ̀ ní ṣógán.
Fún èyí tó ṣe òtí múnú bí mi, ojú yóò sì rí ìfún yìí. Bó bá jẹ́ ohun tẹ́ pè mí fún rèé, kò sọ́nà bẹ́ẹ̀. Bó bá jẹ́ nǹkan mi ni wọ́n jẹ yìí.
Ọ̀yà wa, kí ni ń ṣe ọ ganan?
Bíi ti bò.
Kí ni ń gbẹ́nu rẹ náà? Ta ló gúnyán fún ọ tó ní tọ́bi òṣèlú?
Ẹ̀yin náà ni.
Ṣé ò sí nǹkan mi bẹ́ẹ̀?
Kò sí kankan.
Iṣẹ́ àfọwọ́múra ti lẹ̀ ń jẹ́. Iṣẹ́ tó fi rán ní iṣẹ́ ẹ̀kú. Àjí. Ohun rẹ̀ wá máa ń wà. Bóde ń bò. Èmi ò ní ibì kan tí wọ́n lọ. Ìdí ẹ̀ ni wọ́n pàyà alákàsí. Lẹ́yìn kò dìde báyìí kò tẹ̀lé mi ká jọ lọ kí n máa lọ bọ.
Sórí agbára tí ń kí ọ láyà wọn bó ti wù ú pọ̀ tó lójú rẹ̀, òbí tí ń tí ní báyìí lọ́wọ́ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan torí náà kọ́ níjó mọ̀ pé bókútù ń lọ bá sọ̀rọ̀.
Kí ni sọ́ọ̀pá mi ni?
Ó fi tí wọ́n fi kú rẹ̀ ṣe.
Ẹ kẹtẹ sí kú lójú ìkó ni wọ́n kàn fi pa.
Èèyàn lèèyàn máa jẹ́ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Àtùpà mímí ò gbọ́dọ̀ fọ́ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ìwà wọn lẹ máa fi dá wọn mọ̀ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ sùn lọ ẹgbẹ́. Ìwò ní fóníwá sílẹ̀ o, ìwà àti ṣe wọn lẹ máa fi dá wọn mọ̀ kó wá tán. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o, ẹ ò wá ọmọ ènìyàn àtùpà ẹ̀mí o. Èèyàn lèèyàn máa jẹ́ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Àtùpà mímí ò gbọ́dọ̀ fọ́ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ìwà wọn lẹ máa fi dá wọn mọ̀ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ sùn lọ ẹgbẹ́. Ìwò ní fóníwá sílẹ̀ o, ìwà àti ṣe wọn lẹ máa fi dá wọn mọ̀ kó wá tán. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o, ẹ ò wá ọmọ ènìyàn àtùpà ẹ̀mí o. Èèyàn máa jẹ́ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Àtùpà mímí ò gbọ́dọ̀ fọ́ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ìwà wọn lẹ máa fi dá wọn mọ̀ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ sùn lọ ẹgbẹ́. Ìwò ní fóníwá sílẹ̀ o, ìwà àti ṣe wọn lẹ máa fi dá wọn mọ̀ kó wá tán. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o, ẹ ò wá ọmọ ènìyàn àtùpà ẹ̀mí o. Èèyàn lèèyàn máa jẹ́ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Àtùpà mímí ò gbọ́dọ̀ fọ́ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ìwà wọn lẹ máa fi dá wọn mọ̀ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ sùn lọ ẹgbẹ́. Ìwò ní fóníwá sílẹ̀ o, ìwà àti ṣe wọn lẹ máa fi dá wọn mọ̀ kó wá tán. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o, ẹ ò wá ọmọ ènìyàn àtùpà ẹ̀mí o. Èèyàn lèèyàn máa jẹ́ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Àtùpà mímí ò gbọ́dọ̀ fọ́ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ìwà wọn lẹ máa fi dá wọn mọ̀ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ sùn lọ ẹgbẹ́. Ìwò ní fóníwá sílẹ̀ o, ìwà àti ṣe wọn lẹ máa fi dá wọn mọ̀ kó wá tán. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o, ẹ ò wá ọmọ ènìyàn àtùpà ẹ̀mí o. Èèyàn lèèyàn máa jẹ́. Inú ayé jíjọ̀rún lọ, inú ẹ̀dá jíjọ̀rún lọ. Ẹni ṣòwò ìfúnra ẹkú ara fún, má ṣe lókun máa mọ̀ gbogbo ayé tí mọ̀ wáyé. Ẹ dákun ẹ máa bàyé jẹ́. Ẹ̀yin máa ní lánàá, ẹ̀yin máa ní lónìí o, ẹ ò dẹ̀ fura. Ayé sọ̀rọ̀ yìí, ẹ ò dẹ̀ rọra. Dákun máa bàyé jẹ́.
Wọ́n ní sùúrù.
Inú ayé jíjọ̀rún lọ, Inú ẹ̀dá jìnjọ̀rún lọ. Ẹni ṣòwò ìfúnra ẹkú ara fún. Má ṣe lògùn máa mọ̀ gbogbo ayé tí mọ̀ wáyé. Ẹ dákun, ẹ máa bàyé jẹ́. Ẹ̀yin máa ní lánàá, ẹ̀yin máa ní lónìí o, ẹ ò dẹ̀ fúnra. Ayé sọ̀rọ̀ yín, ẹ ò dẹ̀ rọra. Dákun máa máa báyé jẹ́ ṣẹ́ráyé lóde. Àtùpà ó máa gbọ́dọ̀ kú o.
Ó dàbí pé kó ayé fẹ́ páyà bí. Ó dàbí pé nǹkan ń ṣẹ̀mí ẹ̀. Wò mí kí ń nàyàn lójú, mi kí ń nàyàn lẹ́sẹ̀ o. Èmi máa ń tíyàn tó máa fi forí gbá ni apá náà máa ń tò wọ́n nítorí o. O ti gbọ́. O promise lánàá kó máa ṣe kinní yẹn. Adébẹ̀yẹn ò ṣe. Obìnrin sọ pé torí pójú rọ̀, ẹ̀rọ ìgbésẹ̀ wọn site, owó kan ò wọlé, nẹ́tíwọ̀kì kan ò dáa. Lónìí sì tó tún promise adébẹ̀yẹn, mi ní káwọn ọmọ wa ò fún wọn lówó, àbí ọmọ ọba tí ń bá yọjú síbẹ̀ yẹn fúnra mi, ó dá mi lè gún ẹ lọ́kàn tí máa bá mi tó ti ń mí jẹ́. Ee, ee, wàá rí pé mi gbóhùn sókè, ò ní gbóhùn òkè ni o, ó máa dàbí ìgbà tí bèlà bá fẹ́ fọn ni o. Sórí tí n bá máa fi drop kọ́ yìí tí mi kà ní 1 2 3 tó di 20 tó ti send owó yẹn. Wàá gbáriwo látọ̀dọ̀ lẹ́kújẹ́, o ṣáà mọ̀ pé kò ń ṣe ní ire. Ibi tí nǹkan bá ti ń bàjẹ́ nínú ẹ̀ máa ń dùn sí. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á bẹ̀ sunkún family house yìí.
Àlàyé, àlàyé, ẹ lè fún àwọn bíbí yìí lọ́wọ́ jẹ náà, ẹ lè fún wọn láyé jẹ. Gbogbo wọn conversation kò ń ṣe conversation orí phone náà. Ó yẹ ká lọ yá bá wọn ní ká face wọn face to face, ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo ilé ìjọba lọ bá wọn sọ̀rọ̀ lórí fóònù kò jẹ́ ẹ̀ náà kò.
Má pínkì mi o.
Àlàyé, àlàyé, ẹ̀já ṣe fún un. Ṣe bẹ́ẹ̀ engineer yẹn ni a máa ṣe fún un.
Ẹ má pínkì mi o. Àwọn kéde bá ti ń sọ orú nǹkan báyìí, wọ́n máa dàbí ìgbà tó yẹ pé ẹ̀ ń send owó sí àkáǹtì mi. Ẹ̀yin mi sókè ni o, máa ṣe nǹkan tí ò dáa fún
Ẹ jẹ́ ká yí sókè, ẹ jẹ́ ká yí sókè.
Ah, bàbá, bàbá, 220, wàhálà ti wà o, ajé wàhálà tẹ ti wà gidi ni.
Kí ló ṣẹlẹ̀? Aláyé kò sọ̀rọ̀.
Èmi tó wàhálà wà pẹ̀lú ẹ̀já rẹ̀. Mo ilẹ̀ kù díẹ̀ àtọmọ ẹ̀lẹ́ tẹ́lẹ̀ ò pé gidi lé wọn lórí ni, mo ò ṣeré o.
Ee, filẹ̀ lẹ́kùjẹ́lẹ̀ ó ń bá wọn fa wàhálà lọ.
Bàbá, ẹ mọ kí ṣe kékeré o. Ní òní èyí kò ń bá kọjá àbá. Ní òní jáde ọ̀rọ̀ fídíò wọn ni. Níta gbangba ní òní ọ̀rọ̀ lẹ́lẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bàbá. Ẹ máa pọ̀.
Àtùpà ó máa gbọ́dọ̀ kú o. Inú ayé jìnjọ̀rún lọ. Inú ẹ̀dá jìn.
Sister mi. Sister.
Ah, Kóredé.
Sister mi. Ẹ wo nǹkan tí mo rí online sí. Ní Gbadé Hotel.
Ṣé yẹn lórí?
Sister.
Mo ti rí.
Báwo ni wọn yóò máa ṣe máa ṣeré ní hotel room tó máa dé bára wọn níta bí wọ́n ti ń ṣerú ẹ̀? Things not done that way. Ṣé wọ́n ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni?
Kóredé, farabalẹ̀. Ìwọ ẹ̀ṣẹ̀ ń rí ni. Èmi ti rí láàárọ̀ yìí náà, mo ti rí lórí social media. Ẹ̀ kò ń ṣe nǹkan tuntun náà, àbí kí ló rò?
Àǹtí mi, dájúdájú ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lórí Gbadé yìí, ṣe rí pé òótọ́ ni, ó rí ògùn owó ló ṣe.
Kóredé, ìwọ ló bá wọn wà níbi chọ́chọ́chọ́. Kóredé, calm. Sórí ní tèmi o, èmi ò rò bẹ́ẹ̀.
Kí lẹ́yìn wá rò, àǹtí?
O ṣe o, opinion tèmi lélẹ̀. Bóyá ilẹ̀ tí máa ń gbadé yẹn tó kọ́ òtẹ́ yẹn sí lórí, ó lè jẹ́ pé bóyá ilẹ̀ tó yẹ pé ìjà wà lórí ẹ̀, káwọn ẹbí ti wá lọ rí nǹkan kan mọ́ bẹ́ẹ̀ kóhun tó lọ rà á. Nǹkan tèmi rò nìyẹn o, wípé bóyá ó ṣògo ọ́ those source táwọn èèyàn sọ yẹn, wọ́n tó bá lóríṣiríṣi comment tí mo rí lórí social media láàárọ̀ yìí, èmi náà rí o, ṣùgbọ́n ní tèmi o, èmi ò gbà bẹ́ẹ̀, because ní rírí tí mo rí máa yẹn, mi ò rò pé ó jọ ẹni tó ṣògùn owó lọ́dọ̀ tèmi.
Àǹtí mi, ẹ ní point ni, but kó tí màá kàn sọ fún yín, àwọn boyfriend yín, ẹ sọ fún wọn kọ́ yìí máa gbé yín lọ bẹ̀ kẹ́ change location, ẹ má bínú.
Ó rẹ̀ ni, ó sick ni, ayé ìsìn kí ló mean, kí ni mo jọ? So ha, Kóredé, tí àbúrò mi tó bá tiẹ̀ ń sọ ọ̀rọ̀ ẹ̀ sí mi, kí ló fẹ́ ká máa ta máa sọ mo jọ hook up girls lójú ẹ̀? Mo níṣẹ́ mi lọ́wọ́ ni o, ṣọ́rọ̀ ẹ̀ o, orí mi nídìí ẹ̀rí ni. Tí wàá àbúrò mi bá sọ ọ̀rọ̀ báyìí, kí ló fẹ́ káwọn èèyàn máa sọ? Wo, get out, kó rànú ẹ̀ dànù, kó ṣì.
Ó sì dànù.
Tó bá gbé yín lọ sílé tẹ́ máa bínú báyìí. Mo ṣe bí nǹkan sọ fún yín, ẹjọ́ gbé yín lọ àkókò tí mo gbọ́.
Àtùpà mímí ò gbọ́dọ̀ fọ́ o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ìwà wọn lẹ máa fi dá wọn mọ̀ o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu.
Mo monitor pàpà, ó ti pẹ́.
Sure.
Call wọn gan mo ń retí báyìí, kọ́ pè mí ni.
Ẹ̀tàn bá pè ẹ bóyá kò pè wọ́n o. Ní fọ̀rọ̀ owó ṣeré omi ìfẹ́ wàhálà lẹ́kùjẹ́ o.
Àlàyé Buhari kò ní bàjẹ́, máa pè wọ́n.
Má dájọ́ sí i, ṣó mú yan wèrè ni? Àní kó tọ́ bọnú aago ń sìn kó bá wọn sọ̀rọ̀. Pé wọ́n ń sìn sẹ̀.
Kò sí wàhálà, kò sí wèrè.
Bàtà wọn kò ní fẹ́ kú, wọn ṣe ní ṣe nọ́mà. Bàtà wọn ní fẹ́ jẹ bí ọmọ tó lórí burúkú ní ìyáláyà wọn ni.
Èní láì kí n máa sọ fún ẹ pé kò ṣe nǹkan kó máa dájọ́ sí o.
Àlàyé kò ní bàjẹ́.
Ṣó ti ring?
Orin orin. Ó dáa pé wèrè gbọ̀ngàn ìṣá.
Ṣé kò gbé kọ́ọ̀lù?
Gbé kọ́ mi.
A máa lọ yà bá wọn. Ee, Charlie, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà.
Buhari.
Lẹ́kújẹ́ one.
Lẹ́kújẹ́ one.
Lẹ́kújẹ́ ẹni ọ̀dà Lẹ́kújẹ́ is a counterfeit. Bàbá àgbàlagbà.
Gbàdàkújà yìí.
Ìyá wèrè ṣàlókè kó jókòó sí ẹ̀.
Olórí burúkú bó ṣe máa ń ṣe nìyẹn.
Ìyá wèrè ṣàkójó.
Olórí burúkú ni bó ṣe máa ń ṣe nìyẹn. Aláyé jókòó kókó ṣì dànù.
Torí pé tó máa ń rìn ẹ máa ń rán iṣẹ́ tí mọ̀ kó ti dọmọ bá ń sìn. Lórí burúkú ẹ máa ṣe bí olóṣì. Ẹ wo, kò sí tó jẹ́ 99% lóyà, 100 ni o.
220 bàbá.
Kíkú pàdé ẹ̀. Ó fẹ̀yìn ti ṣe dáadáa. Wọ́n máa gbọ̀n mọ̀ àpọ́nlé ẹ̀ ń sìn, wọ́n máa lé kan sí. Ìwọ lówó kàn lálẹ́ yìí. Kò sí wàhálà.
Lẹ́kújẹ́ bàbá tó àlè.
Buhari.
Aláyé, kí ló ṣẹlẹ̀? Mi láìkí ojú ẹ, mi lè wo ojú ẹ, bójú ẹ ṣe rí òde ẹ̀rù.
Àlàyé inú mi ò dùn.
Bàbá, kí ló jẹ́ pé inú yóò dùn? Ẹ pàṣẹ fún wa ká lọ dábẹ̀ ẹ̀rú ká bá bẹ̀ jẹ́. Ẹ sọ fún wa ibi tí bẹ́ẹ̀ wá ká lọ ṣe kí ni ká bá bẹ̀ jẹ́, bàbá, kò sí time.
Ìjà eré ìlú jáde ní bẹ́ẹ̀ kọ́ ẹ̀kọ́ wọlé náà orí mi jẹ̀bi.
Mi máa sọ pé fẹ́ jẹ̀bi à. Àtẹ̀bí àtàrẹ ìwọ ló ní. Nǹkan ẹ̀kọ́ tó máa ń ṣe tó máa ń dùn mí ni kó máa ló fẹ́ jẹ̀bi. Ọ̀gá wa ní ẹ́ ẹ̀tẹ̀fọ̀jọ́ ta ló fẹ́ jẹ̀bi ẹ̀ tó máa sọ pé ó ṣe jẹ̀bi. Àbí kó ayé fẹ́ pa wọ́n. Ó dá ajá kọ́bẹ̀ láti bí náà. Èwo wèrè? Ó dà pé kó ayé fẹ́ pa ẹ́ mo lè bẹ̀. Ó yà gbọ́ ọ̀pọ̀ wá kí n Ó ń ṣe èrè.
Bàbá àgbàlagbà. 220.
Ẹ jókòó sẹ́. Ọmọ wọn ìyá ó pọ̀ létí 220. Ó wú lọ́wọ́ 220. Ó wú lọ́wọ́. Ó máa tí gà mí. Ó máa ń fà mí sí rìn. Ó máa ń tì mí sí èṣù. Ní mi dẹ̀ máa ń dùn pé máa ń gbọ́ pàpàpàpàpà ló ṣe é sì yẹn, ó jẹ́ kí mi dùn sí.
Oya.
Owó lọ́wọ́.
Ó pọ̀ láàlè. Bàbá àgbàlagbà.
Ó wú ọ lọ́wọ́.
Bàbá àgbàlagbà lè rí.
Bàbá ọ̀pọ̀ a máa fi yẹ.
Ó kò jẹ́ ní sẹ́.
Torí Ọlọ́run, torí Ọlọ́run, jẹ́ mi ò lè wá. Òkè jẹ́ pábá àmà nǹkan tó torí Ọlọ́run.
Ah,
Bí ilé mú ilé fọ́ lásán torí Ọlọ́run.
220.
Wàá kúnyàn ń gbòòrò. Wá sọlẹ̀, màmá ìṣòro sọlẹ̀.
Èmi sọlẹ̀ o.
Wo ọba tó bá ẹ̀ ẹ̀ ní yàrá kan wà bẹ́ẹ̀ tiẹ̀. Wàá gbá dídé. Àwọn máa kàrà
Wàá fọbẹ fọbẹ kalẹ̀ ní o, wàá wá lúte. Wàá láyé bàbá nǹkan jẹ́ táwa yà
Ọmọ ẹlẹ̀.
Bàbá, ó ti over 5 minutes. Ó ti over 5 minutes, ẹ pàṣẹ. Ó ti over 5 minutes.
Fóònù dànù.
Ṣé ọmọ ilẹ̀ ti mú wọlé nìyẹn?
Fóònù mi ò ring o. Ẹ mọ̀ lọ́lẹ̀ pé o. Wá ti dún ojú náà ní.
Aláyé, wo fóònù ẹ, ó lè ring wo.
Wọ́n wọlé ni.
Ẹ kà á.
Ó dà pàlà yẹn ti send owó yẹn. Ẹ mọ̀ nǹkan.
Ó yá bàbá. Ó yá bàbá, ẹja máa lọ.
Ilé ìsọ̀rọ̀.
Ó ti lọ gbà ẹ̀.
Àgọ́yà wọn náà.
Ó ti lọ gbà ẹ̀.
Àkúrò mẹ́rin lọ́sẹ̀.
Aláyé, kò sí tó ń jẹ́ kí ní o.
Ẹ wá jẹ́.
Wo láti inú bí lèmi tí máa ṣe nǹkan o.
Confam.
Ìwà àti ṣé wọn lẹ máa fi dá wọn mọ̀ kó wá tán. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o, ẹ ò wá ọmọ ènìyàn. Àtùpà.
Ta ló wà ńbẹ̀? Ta ló wà ńbẹ̀? Ina zuwa mana. Ta ló wà ńbẹ̀?
The CSO to this company. I am now the former OPC coordinator to Sà.
Àwa ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ sà sẹ́yìn.
Àwa làwa ń débi tí wọ́n fi sóyìnbó. Tó ń ṣàlàyé bó.
Ikú ẹ̀.
Apàyà
Èmi kọ́ mọ́ níbí o. Èmi kọ́ mọ́ níbí.
Ikú apàyà ẹ̀.
Mọ́mọ́ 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 yọ pa wọn mọ́mọ́.
Lórí burúkú ni ẹ máa dẹ̀ ṣèkà fún ẹ kí n tó kúrò níbí.
Ẹ má bínú.
Ṣé
Máa ń kú yé.
Bẹ́ẹ̀ kébé sókè.
Ọ̀gá yìí lẹ̀kẹ̀.
Ó ní sórí rẹ bó ṣe ń ṣàlàyé ìrìn àjò ẹ fún wa ẹ. Ẹ wo, ẹ ti ṣàṣìṣe lóòótọ́ yìí o.
Alọ́sẹ̀ tí o rà. Ọ̀gá wa mi. Ọ̀gá wa mi. CSO. CSO. Kí ló ṣe?
Kí ló wí sí? Ó pẹ́ sí ẹ̀sọ́. Ó yẹ kí ẹ ṣe. Wá ṣé lẹ́kùnjẹ́ ọ̀pọ̀ lójú ìyá ẹ̀?
Àbúrájọ ọ̀gá rẹ̀ tí wọ́n bá ta.
Lẹ́kùnjẹ́ kò ìpọ́tàkì tó sí ẹ̀sùn àbí. Bàmí bàbá tiẹ̀ jẹ́jẹ́.
I can see you now, gentleman. I can see ọmọdé àbí ní ẹjọ́. Ẹ bá bínú ẹjọ́.
Kò sí ìlú. Orúkọ yìí àyà yìí. Wọ́n ní àná. You see me? No, me.
No, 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 mi rántí bí mo.
No, o ti ya rè orí márùwá. Tó gbé mi lẹ́kùn dé inú ayé. Yẹ ọkọ̀ tẹ̀, báwo ṣe, báwo ṣe lówó, àwọn kan, báwo ṣe ṣẹlẹ̀, báwo ṣe hápù.
I can explain, I can explain.
Ìgbẹ́ pa ẹ̀.
Ẹ má bínú ẹjọ́.
Èmi wọ́n lọ́ọ̀kì tó tẹ̀ tiẹ̀.
Ẹjọ́ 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 tó náà jọ. Ẹ má ṣe kọ́ fún ọmọ ẹ. Ẹ má ṣe kọ́ fún ọmọ ẹ jọ.
Èmi lọ́ọ̀kì tó tẹ̀ tiẹ̀. Wọ́n bá mi ta ọmọ ní express sí níwọ̀n wo olúwàbí.
Mo bí wojú mi, look into my eye. Ọ̀gá wa lọ́ọ̀dì síbí, wọ́n check out ẹ̀ sí junction.
Junction.
Ó check out
Níwọ̀n wò, níwọ̀n wò.
Ikú ọ̀yà máa ṣe kọ́kọ́ nu
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Lọ́mú lọ ẹni ṣòwò ìfúnra.
Agreement bíi ti báwo? Tó tọ́nà orí òye mi.
Wọ́n ní ajá tó ti ń rí ni tẹ́lẹ̀ tó ń yọ̀ mọ́yàn, tó tún wá di pé ó tún rí yàn tó ń lejú tó kàn ń gbó, ó yẹ kéèyàn fura o. Ṣé ó ní kankan tí mo ṣe fún yín?
Kí ló ṣe?
Àbí?
Àmọ́ mọ́ avoid ẹni gbogbo ń pè wá àgbékọ̀lẹ̀, àmọ́ mọ̀ ni torí àfẹ́ wà láfẹ́ mi wá, torí tiwa ti kún nígboro.
Ó ti kún.
Etí wa ti kún o. Tẹ́lẹ̀ àtẹ̀sí ń gbèjà pé nǹkan kan kò sí problem, wọn náà kọ́ ẹ́ ṣoògùn owó àdẹ̀wò pé normal pé kíkà kò máa sọ rubbish talk pé because tó bá dé, àwọn èèyàn máa ń sọ ọ̀rọ̀ tí ò dáa, but èyí tó wá ń ṣẹlẹ̀ yìí kì í ṣe pé wọ́n ń sọ̀rọ̀ tí ò dáa mọ́.
Ó ti di.
Ó ti di nǹkan míì. Ó ṣí ọ̀rẹ́ mi. Alákọ̀ọ́kọ́ èèyàn kú síbẹ̀, àfojú òpá ó yẹ ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́lẹ́kejì, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́lẹ́kẹta. Kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ ṣe ń kú báyìí lówó ọkọ̀ ẹ̀ ń ya múra sí, lówó yìí ń dé, lówó yìí ń pọ́ǹpù dé, ló ń pọ́ǹpù dé. Ó wá jọ gàtí kò jọ gàtí, ṣé kò wá jọ pọ́kọ ẹ̀ ṣògùn owó báyìí?
So ìwọ náà kí n lẹ́yìn ká tiẹ̀ gbàgbọ́ wípé gbogbo àwọn tó wà ń ta wọn ò mọ̀ mí, wọn ò wà closer sí mi. Ìwọ tó jẹ́ tèmi gangan tí ẹ jẹ́ ká fẹ́ lé ilẹ̀ tó jẹ́ tèmi, tó mọnú mi, tó mọ nǹkan tí mo lè ṣe.
Mi ìṣínú.
Ó gbẹ́rí mi jẹ́.
Ọ̀rẹ́ mi, inú jí o.
Gidi.
Gbogbo àtẹ̀jọ́ dúró báyìí ni àrínú ara wa.
Wàláì.
Inú jìn ló wá ń gbọ́ jì wọnú gan.
Ó jì.
Kò sẹ́ni tó ní irú tó mọ inú èèyàn o. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Wọ́n jẹ́ pé wọ́n gan àtọkọ ẹjọ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni kó wọ́n máa pretend, kó máa tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àríyáwó tó wọn àtọkọ ẹjọ́ máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tí àwọn máa pretend pé òun ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. But lọ́wọ́ yìí, ah.
Ṣé bó sọ pé ọkọ ẹ̀ òṣògùn owó ọ̀rẹ́ wa? Kí ló wà láàrin ọkọ ẹ̀ àti wèrè?
Ah! Ọ̀rẹ́ mi, ṣé o pé ọkàn mi fò yẹn?
Mo gbọ́ yẹn náà.
Àìmí gan gbọ́ yẹn náà, àjọ gbọ́ ni. Mo gbàgbé gangan ni. Sórí wọ́n tún wá ń jẹ́ kó yé wa wípé àwo tó dáa ni wèrè yẹn máa fi ń jẹun.
Ṣó tán?
Special àwo náà máa fi ń gbóúnjẹ fún lóòtẹ́ẹ̀. Náà máa palẹ̀ mọ́ oúnjẹ yẹn sílẹ̀ báyìí, tó máa díṣì ẹ̀ lọ. Wèrè yẹn máa mú ìtòwú.
Wàláì.
Ìwọ gan tó jẹ́ ìyàwó ẹni tó lòtẹ̀, wọ́n ní irú àwo yẹn ò fi jẹun. Àwọn gan lájọta tí wọ́n ń kí ẹ lóòtẹ́ àfi
Àfi àwọn yẹn jẹ́ rí.
Àríkọ̀ tó gbé síwájú wa. Wọ́n wá ń dọ̀bà fún èrè yẹn lóúnjẹ báyìí wọ́n láti jẹ ni. Wọ́n ní wèrè yẹn máa lọ sóòtẹ́ báyìí.
Gbogbo àdúgbò ló máa gbọ́.
Báyìí ló máa lọ. Lọ́wọ́ mọ́ ọ̀tẹ́ àwọn ọmọ tẹ́ ló máa sáré kiri, ló máa forí gbá. Wọ́n máa sáré sẹ́ẹ̀tì Oúnjẹ fún wèrè. Ọ̀rẹ́ mi bíi pé mi gbọ́rọ̀ ẹ̀rí ni.
Mi gbọ́ rí.
Ẹ mú níbi tó dáa. Mo láìkó àtọkọ ẹ.
Kódà.
Ẹ mú pé gidi.
Ẹsẹ̀ jiná.
Ó ń yẹ̀ lẹ́nu. Wo bó ṣe ń wò wá. Ó rí pa àti rí òun tán. Ó rí pa àti mọ gbogbo àṣírí yẹn. Ọ̀rẹ́ mi wọ́n fọ pé ah, níbo làwọn pípọ̀ yìí ti gbọ́? A gbọ́ gan ni.
A gbà pé.
Da. Wọ́n ní wọ́n òfin abọ́ tó da bẹ́ẹ̀ yẹn jẹun lóòótẹ́. Nǹkan ń ṣẹlẹ̀ ní ayé o. Ayé jì gan o.
Gidi.
Ọ̀rẹ́ mi, ẹ sì jókòó sílé yín, káwọn náà jókòó sílé wa. Ìwọ tábà ṣọ́ra tó bá ní ta ló tún kan lè kọ́ wá mọ̀ wọ́n rẹ̀.
O ṣé o, Àbíẹ́lẹ̀, o ṣé o, o ṣé, àdúpẹ́ o.
Ẹlẹ́dàá mi máa ṣàánú mi o. Inú máa jiyàn o. So àwọn ọ̀rẹ́ mi náà believe wípé ọkọ mi ṣògùn owó ni.
Ẹ ò dẹ̀ fúnra, ayé sọ̀rọ̀ yín, ẹ ò dẹ̀ fúnra. Dákun máa máa báyé jẹ́ ṣẹ́ráyé lóde àtùpà kò má gbọ́dọ̀ kú. Inú ayé.
Ẹ̀gbọ́n àlejò mi o.
Ìlànà ẹ̀yin máa nílò ni o, ẹ ò dẹ̀ fúnra. Ayé sọ̀rọ̀ yín, ẹ ò dẹ̀ fúnra. Dákun máa máa báyé jẹ́ ṣẹ́.
Kó sáré gbé àga tí wọ́n máa fi jókòó àbí bẹ́ẹ̀ kálẹ̀ kó súnmọ́ bí. Ẹ̀ ń bá ìyá kitchen mi ò rò pé òun lè gbọ́, kò gbọ́n tá à ń wí náà rẹ́dí. Ẹ o gbọ́n tí mò ń sọ, mo pè ẹ́ ni mo ní ìyá kitchen. Super. Ariwo tó ń lọ nínú hòtẹ́ẹ̀lì lóru, especially lóru, kò á jọ ariwo tí èèyàn tó normal bí ariwo àlùjọ̀nú, ṣùgbọ́n gbogbo ìgbà tó máa ń ariwo yẹn bá máa ń ṣẹlẹ̀, ó máa ń bá mi lórí istiara, máa ń ṣàdúrà ni istiara, àdúrà tọ̀dọ̀ mi dẹ̀ rèé, àfi bíi pé èèyàn ń kírun. Ẹnì mọ̀ pé èèyàn bá ń kírun lọ́wọ́, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, èèyàn gbọ́dọ̀ járun. Ṣùgbọ́n tòru èní ó wá peléke, ó bu àyà. Wọn á ní kí wọ́n á sọ fún yín pé ṣẹ́yìn ẹ̀yin náà ń gbọ́ abẹ́ òṣàkíyèsí.
Ah, mo kálága àtijọ́ sẹ́rí.
Èwo lọ̀rọ̀ alága àtijọ́? Ibi iná ti sọ pé ká gbé àga lẹ̀, àlọ́ àga. Èwo lọ alága àtijọ́? Sọ point yẹn, just go to the.
Èdè àpọ́nlé ni.
Èdè àpọ́nlé ni. Ibi wá jẹ́ gẹ́gẹ́ bí ìpàdé olóṣèlú. Tàlà alága tó dúró ń bí sìn nǹkan kan ń wọ́rí ẹ̀ sọ́tò nísọ̀jọ́ alága àti kíni.
Ọ̀dà, mo kí mọ́níjà àtàwọn kọ̀líìgì mi tá a jọ jẹ́gbẹ́. Ẹ̀yìn ìtọ́sẹ̀lẹ̀ yìí, inú mi dùn pé mi mọ̀ jẹ́ super iléeṣẹ́ yìí, tó sì máa jẹ́ supervisor ni ìtàn wí káàbà máa wí. Ìyìn ní sùn tí ló fi mọ́ ìmọ̀ supervise yàrá kọ̀ọ̀kan ni. Mo ti wọ yàrá rí tó yẹ pé ẹni obìnrin kan bẹ àti wọ́n nà kó tó di pé yóò release, yóò kọ́ mu wọ́n ná ojú mi náà ló ṣe tí mò ń gbọ́ lẹ́nu lẹ́kùn báyìí. Èyí ni mo tó àfọkàn sí nígbà tí atẹ́gùn tá à ń wí bẹ̀rẹ̀, ìjì burúkú ló bẹ̀rẹ̀ sí ní jáde rúrú. Mo kọ́kọ́ rò pé ó ti kápánu gbogbo òtẹ́ẹ̀lì ni. Ẹ̀rù gbà mí, mo pariwo. Ọlọ́run ló ní kémi gan ọmọ dúró lásán. Ká ní mo dúró lásán ni bàbá ń tà ń wí káàbà máa wí o. Ìfẹ́ mọ̀ bẹ́gbẹ́ yìí ṣe lóògùn tó kò lóògùn tó fámásì o.
Rubbish ló ṣe. Mo láìkí alákìyèsí ni ẹ. Èmi ń gbóhùn lásán ni, mi ò rí ìjì. Ńgbà tí wọ́n wá mọ̀ pé lẹ́tì mọ́ tó dẹ̀ jẹ́ pé o gbáriwo tún rí jì, kátẹ́gbà pé yọkọ ní tèmi, ariwo lásán ni mo gbọ́. Ìwọ gbáriwo tún rí jì, ìwọ ò ṣe pàkíyèsí, ó ti jẹ́ mi ni mo ṣe pé mítìnì.
Mo pe bad man.
Mi gbọ́.
Mo ní mo pe bad man.
Èmi ni bad man.
Ẹ ṣe pè ọ́ ni.
Ó pe bad man. Ẹ̀rẹ̀ tí ẹ sí ẹ̀sùn tó yẹ kó pè kọ́ ṣe pé.
Ah, ẹsẹ̀ ẹ má lọ bí CSO CSO yẹn kọ́kọ́ lè fi bá everything jẹ́ o. Ṣé nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ sí gbàriwo, mo kọ́ bẹ̀rẹ̀ sí ní wá CSO ló kọ́kọ́ já pa. Bó ṣe fence báyìí, mi ò mọ̀ kí máa yẹn good nu kéèyàn for fence. Ó for fence on that side. Mo ní ah, CSO CSO SS ló yẹ ká máa pè sá. Ẹ yọ gbogbo yẹn kó. Ibi ẹ̀kọ́ ni mo wá lọ, mo ṣe wá fèsì ẹnu ọ̀nà yín tí mo bẹ̀rẹ̀ sí kókókókókó gbàgbàgbà, mo kọ̀ bẹ̀rẹ̀ sí mo ní à ẹ̀sà ẹ̀sà, wọ́n ń gbé mi lọ.
Mo gbọ́, mo gbọ́.
Ẹ gbọ́ pé ẹ tún gbàgbà tí mo sọ pé wọ́n ń gbé mi lọ, wọ́n ń gbé mi lọ.
Mo gbọ́ gbogbo ẹ̀bọ, mi ò gbọ́dọ̀ járun wà lórí istiara.
Kókó máa gbé mi lọ sà.
Mi ò gbọdọ̀ járùn. Wọ́n bá gbé ẹ lọ́tọ̀, mo lè pa padà parí prayer kí wọ́n á mọ̀ mọ́ ṣe máa wá ẹ. Tó o bá ya wèrè, ìwọ ń wá gbálẹ̀kùn tèmi táìmì ọ̀fẹ́ kí mi ṣílẹ̀kùn kí wọ́n á lọ mú ìjì àbí kí wọ́n má riwo. Ẹ̀kọ́ máa ń sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́pọlọ sí ẹ̀sùn yẹn náà, ibi tó bá ságbà tó bá dé á wá ṣàlàyé. Wẹ́ ohun tẹ̀mí ṣàfẹ́ sọ rèé, torí ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ̀yìn, ó ń dasọ̀. Anytime lèmi lè fi wé lẹ̀ kó má dàbí pé manager kí ló dẹ̀ dé ẹ̀ẹ̀kan ẹ̀yẹ ò sọ fẹ́ yẹ pé kò ń bọ̀ ló yẹ kí n pe gbogbo wa. Òun lè dẹ̀ ti fetí gbọ́ yìí. Mama Kitchen, obìnrin lòun láàrin wa, ó yẹ ká mọ̀ pé agbára táwa ọkùnrin máa ní obìnrin ò ní. Ẹ dẹ̀ gbọ́dọ̀ pe àkíyèsí òun sí ohun tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ìyá Kitchen, òun ni bí ariwo burúkú tá à ń gbọ́ tá à ń jọ alùjọnu. Ọlọ́run ní jẹ́ kí á fi ojú kó ìkókúkò, a dẹ̀ ní fetí gbọ̀gbọ̀kúgbọ̀. Kálukú ló ń wá nǹkan tó fẹ́ jẹ. So nípa bẹ́ẹ̀, kálára tán ara dì, ẹgbẹ́ra dì, ẹ̀dìrà yín lámùrè. Ọlọ́run ní jẹ́ ara kó bá ó jẹ́ bó ṣe jẹ́ o. Ọlọ́run fi gba gbogbo wa ṣe o.
Ọ̀gá máníjà.
A ní fọjọ́ lọ́jọ́ lọ o.
Ọ̀gá máníjà.
Ìyá.
Ọ̀gá máníjà, ó ní tèmi ní ọgbà yìí.
Ta ni?
Kò dìgbà tẹ́ bá sọ fún mi kó ní tèmi, èmi mọ̀ kó ní tèmi.
Ìwọ náà rán atẹ́gùn sí.
Kéèyàn wò mí títí kò ní mo fi yọ̀jà bẹ́ẹ̀. Ọ̀gá, ó fẹ́ kẹ́ lé mi ni ẹ bá yọ owó oṣù mi sẹ́yìn. Èmi fi yọ̀jà bẹ́ẹ̀. Ó ní mo fi yọ̀jà bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ tá à ń sọ bí.
Ẹ mú lè sọ lójú mi.
Ẹ wá, ẹ jẹ́ rí.
Ẹ mú lè sọ lójú mi pé mo fi yọ̀jà bẹ́ẹ̀.
Kílẹ̀ tó pè wá sí meeting náà.
Bad man ló pè. Bad man wo ló pè? Ìwọ ló pè. Ṣé wọ́n kò pè ní? Bad man ló pè.
Ẹkú ara fún má ṣe lògùn máa mọ̀, gbogbo ayé tí mọ̀ wáyé. Ẹ dákun, ẹ máa bàyé jẹ́. Ẹ̀yin máa ní lánàá, ẹ̀yin máa ní lónìí o, ẹ ò dẹ̀ fúnra. Ayé sọ̀rọ̀ yín, ẹ ò dẹ̀ bọ́ra. Dákun máa bàyé jẹ́, ṣẹ́ráyé lóde. Àtùpà ó máa gbọ́dọ̀ kú o. Inú ayé jìnjọ̀rún lọ, inú ẹ̀dá jìnjọ̀rún lọ. Ẹni ṣòwò ìfúnra, ẹkú ara fún má ṣe lògùn máa mọ̀, gbogbo ayé tí mọ̀ wáyé. Ẹ dákun, ẹ má bàyé jẹ́.
Kí ló tí ogun bí dábàá?
I thought as much.
Chairman, kò yé mi náà. Ṣé ẹ bá ṣe jọ̀wọ́ bíbá ẹni mi gan wà surprised. Ashabi, jọ, please get the car to Edward so that a lè ṣe washing. And you, pretty, àwọn aṣọ ọ̀gá, ẹ lọ sínú wardrobe, please get it all cleaned up to the laundry, please. All right. Bala.
Ọ̀gá.
Bala. Jọ, kí ló ń ṣẹlẹ̀ nínú compound yìí? I mean, mi ò réyàn kankan, èmi àti chairman wọlé ńsìn yìí. There is nobody in the compound.
Ọ̀gá.
Mo fẹ́ sọ pé mo rí àlùbẹ́ wèrè sọnù.
Orólùbé wèrè sọnù, orólùbé nínú compound yìí náà.
Mo rí àlùbẹ́ wèrè sànù.
Orólùbé orí mú e ètè sọnù.
Gaskiya ne, ọ̀gá.
Bàlá, jọ jọ jọ, fòwe sílẹ̀. Kí ló ṣẹlẹ̀ nínú compound? Fi ètè àti imú fi sílẹ̀ for now.
Ọ̀gá, ọ̀gá, mo máa sọ fún yín, ṣé mọ̀ pé Yorùbá sára ọkọ̀ àwẹ̀?
Má pòwe, ah, oh, Bàlá òde ni, má pòwe. Kí ló ṣẹlẹ̀ nínú compound? Ibo làwọn èèyàn yìí wà?
Ọ̀rọ̀ náà mo fẹ́ sọ fún yín.
Okay.
Ṣé mọ̀ pé èmi mo ti kọ́ ilẹ̀ Yorùbá ni? Kuma èèyàn ti kọ́ ilẹ̀ Yorùbá ni, ó fẹ́ sọ̀rọ̀, ọmọ sọ òwe yẹn kan, ọmọ sọ òwe méjì.
Òwe yìí lágbára, ó yá, kí ló ṣẹlẹ̀?
Mambo, ta Yorùbá sára ọkọ̀ àwẹ̀. Ó sá Ayépẹ́lẹ́ bò mú. Kò jẹ́ ká rí kó Àṣàbí.
Àṣàbí kan náà. Àṣàbí ní Àṣàbí inú compound yìí.
Kò ń ṣe Àṣàbí ẹlẹ́. Mọ́ sá Ayépẹ́lẹ́ bò mú. Kò jẹ́ ká rí kó Àṣàbí.
Ayéfẹ́lẹ́ bòmú. Àbí àwọ̀ fẹ́lẹ́ bonú, àwọ̀ fẹ́lẹ́.
Gaskiya ne, ọ̀gá. Gaskiya ne, kana kana ne.
Bàlá, jọ̀ọ́ jọ̀ọ́, mo wà worried ju gbogbo Parable games yìí lọ. Kí ló ṣẹlẹ̀ nínú compound?
Tó ọ̀gá, mo fẹ́ lọ straight.
Ah, ó yá, lọ straight.
Mo fẹ́ lọ straight. Tó kuma òru ni.
Òru.
Sọmọ pé Bala security kò ní ṣe sunsun.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ṣe jókòó. Tó mo ti ṣe jókòó ìbí báyìí. Mo wá ń gbọ́ ooo yìí. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rù, àmọ́ àkẹ́yìn má gà ni. Mo sọ mọ́ ní bẹ̀rù. Mo wá dógún, mo wá ṣe báyìí.
Kí ló ń dún?
Mi ò tí ì mọ̀, mo ń kwádà bọ̀. Mo kàn rí ẹ̀yìn ayọ̀ kan ní ọwọ́ ń bọ̀ àná báyìí. Obìnrin ó ti ń sáré bọ̀ kó wọ́n nǹkan kan ní kwata nìkan wọ̀n di kwata, ó ti fi kwata nìkan.
Nínú àwọn guest wa nìyẹn àbí?
Ṣe gas kò ń ṣe gas, àgbàlagbà ni, àgbàlagbà ni, kò ń ṣe àmà kékeré, àmà kékeré ní gas, ṣùgbọ́n àgbàlagbà, madam ó ti mú towel, ó fi bó ìbí báyìí. Àwọn mú kwata nìkan ní àwọn bí báyìí, àwọn ṣe àwọn bọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ni, ó ṣe kẹ́lẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́, mọ̀ ń wò, mo pìlẹ̀ mọ̀ ń wò tí mo kú gún àná bí báyìí. Mo kàn rí ẹ̀yàn kan ní ó tún bọ̀ akùnrin bàbá àgbàlagbà, ó tún kwari àbọ̀ àná bí báyìí. Mo wá dúró dandan ni, mo sá akwai magani, èmi Bala security gbogbo ibi báyìí bá wàhálà.
Wọ́n wá bá ẹ.
Kó wá ọ̀dọ̀ tèmi. Ó fẹ́ sá ni, mo wá ń sá kó má òru ní aago 2, kó sí èèyàn a máa bó tàn bí báyìí, torí àga tèmi sọ tábà tí di aago 12 máa ṣílẹ̀kùn èèyàn kankan. Tó mo wá dúró kọ́ mbẹ̀, mo wá ń wò, mo kàn rí ẹlòmíì, ẹ kò sáré, ó sáré, ó sáré bó fence.
Èèyàn kan fo fence.
Ó fo fence, ó sábò tán. Mo rí ẹlòmíì, ó sọ, "Bàlá, Bàlá, jọ̀wọ́ máa jẹ́ kó kọ́ mi, Bàlá, jọ̀wọ́ máa jẹ́ kó kọ́ mi." Èmi ni mo ti yẹ mága ni. Mo sọ ò ní kú. Mo sọ ọmọ kí ni mo pọ́n sọ? Mo sọ ọmọ àwọ̀ ò ní kú àjọ àwọ̀.
Ọmọ ọwọ́ ò ní kú.
Kànákànná ni. Mo sá ọmọ ẹsẹ̀ kan ní kú àjú ẹsẹ̀.
Bala, ṣé kò ń ṣe pò ńlá la gbogbo nǹkan tó ń sọ bẹ́ẹ̀ nígbà ń wo fíìmù yìí?
Mo sọ pim.
Lóru mọ́jú ni.
Ní àrùn gógó ìbíbá àti dàrú kó má gógó stop. A máa bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri, àwọn abìnrin ó bẹ̀rẹ̀ sí ní sáré inú yàrá, àwọn akùnrin àwa inú toilet. Èmi nìkan ni akùnrin, mo dúró bí báyìí. Mo sá tó bá jẹ́ ẹ̀mí Bàlá ní security, kò sí èèyàn àmọ́ gbọ́ ẹ̀mí báyìí kọjá, kò sí èèyàn tó máa dá ẹ̀mí báyìí rú, torí ọwọ́ mo ti gbà ní.
Okay, Bala, farabalẹ̀, it's alright. Kò sí problem. Kùṣẹ́, kùṣẹ́, jókòó.
Kò ń ṣe kúṣẹ́ jókòó, duala ọ̀gá, a máa wá solution.
Okay.
A máa wá solution, sábò àgbọ̀ katakata ni, a máa wá solution. Kaji ko?
Kò sí problem.
Tó bá wàhálà.
Kò sí problem. Ẹ ó ṣe gan ni lóru àǹjọ̀nú. It's alright. Máa rí ẹ.
Ẹni ọlọ́lá àti gòkè dẹni ọlọ́lá àti gòkè débi ọlá kó máa rọgbọ, kó máa sunwọ̀n o, àti gòkè débi ọlá kó máa rọgbọ, kó máa sunwọ̀n òwe. Jásí kòtò, jásí gègèrè lọ́nà ògo. Títa ríro là ń kọlà o. Tó bá jìnnà tán ò á dòge. Bọ́dẹ̀ bá roṣẹ́ òyà o. Bọ̀dẹ̀ bá roṣẹ́ òyà o. Bó bá rẹ̀rọ̀ pa, onídélé fẹ́ nìkan jẹ́ o. Bọ́dẹ̀ bá roṣẹ́ òyà o. Ó tó rẹ̀rọ̀ pa tó bá dé.
Mo fẹ́ mọ bí o ṣe lówó, mo fẹ́ mọ ìsàlẹ̀ ọ̀rẹ́. Wọ́n bí kò sí anybody tó dẹ̀ trust ẹ mọ́ láyé mọ́. Everybody, ará ọ̀rẹ́ gbogbo wọn ti kọ̀ ẹ́, wọn ò trust ẹ. Èmi gan tí mo ti rò pé mo trust ẹ lé ní báyìí. Èmi gan tí mo ti rò pé mo trust ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́ni, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé trust yẹn ó ti tán. Mi ò trust ẹ mọ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Sọ fún mi, mo fẹ́ mọ ìsàlẹ̀ ọ̀rẹ́ ẹ. Kí ló dé?
Ó dẹ̀ fẹ́ pa mí.
Calm down. Trust yẹn ni mi fẹ́ kó lose nínú mi. Tí gbogbo èèyàn bá ń ṣoríṣiríṣi, ìwọ nìkan ni mo rí. And you are my joy. You are everything to me. Baby, mo fẹ́ bẹ̀rẹ̀. Keep trusting me. Keep trusting me.
Mo ti gbọ́ ẹ.
Trust the process. Nǹkan tí mò ń ṣe, ẹ gbogbo ẹ̀ ló mọ̀. Ètò wa lò trust me wọn tó gbogbo wọn ni wọ́n nìyẹn. Ìwọ náà ti sọ, títí ò bá gbọ́ yẹn kí inú kì í bàjẹ́. Má gbọ́ wọn ni wọ́n pè jọ, my dear. Má gbọ́ wọn ni wọ́n pè. Please, do trust me.
Ó dà, mo ti gbọ́.
Ṣe.
Ṣebí kí n trust ẹ ni?
Yeah.
Ó dà, wá trust ẹ. Àmọ́ ó ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ tó dẹ̀ rú mi lójú. Inú mi á dẹ̀ dùn tó bá lè dá mi lóhùn.
Kí ni kan náà?
Wèrè tí òun fún lóúnjẹ tó ń fún ní gbogbo ayé ẹ̀, because mo mọ̀ pé kò ń ṣe family ẹ̀, kò ń ṣàbígbẹ̀yìn ìyá ẹ̀, kò ń ṣàbígbẹ̀yìn bàbá ẹ̀, báwo ló ṣe jẹ́ gan tó fi jẹ́ pé tí àwọn tó ń bẹ́ ẹ ṣiṣẹ́ tí wọ́n bá fi lè ṣe é ní àwòsí báyìí, ọmọ sack wọn ni? The last time tí mo ti ẹ̀gbọ́n wọn ní pẹ́pẹ́ sẹ́yìn, wọ́n fi ike wọ́n fi fún wèrè lóúnjẹ, wọ́n ní ṣe ló take it up pé ẹ̀kọ́ lọ dish oúnjẹ wá fún ìjọba. Báwo ni ti wèrè yẹn ṣe jẹ́? Mo fẹ́ mọ̀. Tí ò bá ṣe pé wèrè yẹn gan ló fi ṣògùn owó, I want to know.
My dear, calm down.
Mo ti calm down.
Ọ̀rọ̀ tó bèrè lọ́wọ́ mi ẹ̀ máa ṣàlàyé fún ẹ sí.
Better, mo ń gbọ́.
Ọ̀rọ̀ wèrè àbí? Nǹkan tí ò yẹ ó pọ̀ jù tó.
Lèèyàn máa jẹ́ o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Àtùpà mímí ò gbọ́dọ̀ fọ́ o.
Yes, sir. Ẹ wo wọ́n ṣe sọ káàkiri gbogbo gbòòrò nìyẹn o. Nǹkan tí mi ò wọ́wọ́ tí mi mẹ́sẹ̀, ó yẹ èmi náà lẹ́nu. Etí tèmi gan ti kún. Èyí tó wá surprise mi jù ń bẹ̀ sà, màámi, ìyá tó bí mi lọ́mọ, àwọn kò believe mi. Ẹ sọ kankan sà. Ah, ẹ̀yin tó tún jẹ́ ẹ̀yin lẹ train mi, ṣé báwọn yín mo dàgbà sí? Ẹ mọ ohun tí mo lè ṣe, àbí ṣé máa ṣògùn owó ni mi ò wá ní mọ̀ pé mo ṣògùn owó? Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ sà. Ẹ wò sà, ẹ wò sà, ṣé mọ ohun tí máa ṣe? Weekend tẹ́ bá máa wà nílé, bóyá kí n wá yọjú sí, because kò lè jọ́rọ̀ orí fóònù nìkan. Ẹ tẹ̀lé bá mi convince màámi, ẹ lè convince wọn, yes. Ẹ Saturday náà dà sà. Ṣé weekend ilé? Ah, kò sí nǹkan tí mo ṣe. Ok, ẹ máa rí mi Saturday sà, ẹ máa rí mi Saturday sà. Kó tẹ̀ tó dìgbà yẹn náà, kó tó dìgbà yẹn máa tún pè yín. Ṣùgbọ́n mi ò ṣe nǹkan tán ní mo ṣe yẹn o. Gbogbo nǹkan tán sọ ń pa mi ò ṣe sà o. Ó dà sà, ẹ pẹ́ fún wa sà. Ẹ máa retí mi Saturday. All right sà.
Ọ̀gá mi.
Láńkó.
Ẹ rà sà, Ọlọ́run ṣàánú.
Ṣé ò sí mọ́ màrí ẹ̀?
Ẹ kò sí àbúrò.
Ṣé kò dá ń ṣe pé torí ìgbà tí gbogbo nǹkan rí bó ṣe rí yẹn, mo sọ fún mánéjà, gbogbo ẹ̀yin staff tí ẹ bá mi ṣiṣẹ́ tẹ̀lé ń ṣe dáadáa sí mi tó fi dórí gate man náà, mo ní kó fún yín lówó 6 months.
Ó fún ọ, ó fún ọ. Kódà ó yà èmi lẹ́nu gan pé pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ ń lọ yìí, ọ̀gá tún ṣe dáadáa báyìí. Àwa rí owó 6 months náà ló fa ohun tèmi ò fi ní sinmi lé. Ṣé rí lẹ́nu ìgbà tí mo kú mi, ọkàn mi ò balẹ̀. Mo sá ń wò ó ni pé èèyàn tó dáa tó báyìí ṣe é ní ṣòro Ọlọ́run o. Mo dọ́dọ̀ àfà, mo dọ́dọ̀ pásọ̀, mo dọ́dọ̀ àwọn wòlíì, mo dọ́dọ̀ babaláwo. Ṣùgbọ́n ohun tí wọ́n sọ fún mi ni wípé gbogbo ohun tí bá ṣẹlẹ̀ ṣẹ̀dá wọn nínú tí náà ti dáa jù. Ẹ sì mọ̀rọ̀ fi pamọ́, ẹ mọ̀ nǹkan gbé inú. Ètùtù làwọn ó ṣe tí gbogbo òun fi lọ. Ọ̀kọ́dà àwọn pásítọ̀ ní bàbá ti yá mi, àwọn bọ̀ àṣẹ tàwọn. Báwọn àfáà ní ìjọ tí n bá ti rí i pé ìyẹn tẹ́niyẹn bá ṣe tán àti ṣe o.
Láńkó, gbogbo tó sọ yìí náà láti gbìyànjú láti pàáfà àti oríṣiríṣi nǹkan láti bá wọn sọ̀rọ̀.
Ìyànjú ètò pé ọ̀bẹ tí bọ̀ náà ṣòro o. Ṣé láwọn tẹ́mi lọ báyìí? Èyí tí ọ̀tá ìjẹ́ bàbá aláwo nù wọn o. Oní ẹ̀ ń pè ní gúdúgúdú bàbá kí ọ̀sẹ̀ nu gọ̀ǹgọ̀ jẹ́bẹ̀ oògùn. Òyì ló yẹ kó ọ̀tá wọn àjẹun wọn jẹ́ ń ṣe ni. Pé wọn kò rí ọ̀rọ̀ ọ̀gí láyé mi, òun ni.
O ti rí ọ̀rọ̀ gidi
Ọ̀pá nínú gbó, ọwọ́ gbé wá sí gbòòrò.
Ọ̀rọ̀ gi.
Ọ̀rọ̀ ọ̀gí. Etí tó ní 16 b 16 b ni ọ̀rọ̀ ọ̀gí. Ṣé wàá rí wòlíì tí mo lọ bá?
Wọ́n pè ní wòlí jàkúùláyà, wòlí jàkúùláyà. Pé yọkọ̀ lórí òkè 99 days lọ́lọ́, oṣù 3 nù. Àwọn eléyìí bá Ọlọ́run sọ̀rọ̀, ọ̀n gbọ́ ni. Àáfàá tí mo lọ bá, oṣù 3 ilé ìwọlé alúà, ọdún kan àti oṣù 3 ilé ìwọlé alúà tí ọ̀jáde rárá, tí ọ̀jẹ̀ kankan. Gbogbo wọn sọ fún pé solúṣẹ wà, kódà wọn ní solúkì náà wà.
Ẹ Láńkó, ṣé wàá rò bóyá àwa náà wàá jókòó tẹ̀tẹ̀rẹ̀ ni? A ti gbìyànjú nǹkan tó pọ̀.
Ẹ gbìyànjú, ìyànjú ò tí ì tó náà ni. Bí náà bá tí ì tán lásọ, ẹ̀jẹ̀ ìtàn lè kan. Ẹ wò, nítorí mi kàn fẹ́ lọ́wọ́ yín ni wípé tọ̀ Láńkó ọ̀yá, bí pásítọ̀ bá lọ́yà o, kí n máa kó wọn bọ̀ bí àfa bá lọ́yà, kí n máa rú bọ̀ bí babaláwo bá lọ́yà, kí n máa rú wọn bọ̀ bí kásà ti wọnú tó dáa.
Sórí tó bá ti jẹ́ pé a máa rí solution, kò sí nǹkan tẹ́ ẹ bá ní kí n ṣe, any amount, I'm ready to spend it.
But ntẹ́ mi fẹ́ gbọ́ ní ìsà.
Okay.
Ṣé ẹ fún mi ní àṣẹ pé bó bá ti yá ó yá náà ni?
A ní kó go ahead, nítorí wọ́n ti yá kan kì í pẹ́ mọ́.
Kí n go ahead.
Go ahead. Ọlọ́run ló rán ẹ sí mi. Lọ́jọ́ tí gbogbo kìíní ti ṣẹlẹ̀, mi ò rẹ́ nìkan kan náà staff mọ́.
À ń ríra èmi inú ẹ̀rú bá ti wọ̀ bí ni.
Kọ́ má dà mí dá, and I am very very happy pé o ti ẹ̀ ronú kàn mí, o tún gbìyànjú ọ̀rọ̀ mi. Kí la máa ṣe? Any amount, name it.
Sẹ́kẹ̀ mi béèrè pé èèlò lélẹ̀, èèlò lélẹ̀, èèlò lélẹ̀ kí n pè yín.
Kò sásìkò mọ́, kò sásìkò tí mo bá ti pẹ́ lásán.
Ọ̀gá, ẹ ti èmi tẹ́mi fẹ́ ni pé a ṣe.
A máa ṣe.
Ó ti lọ. Ọ̀gá.
Láńkó, jọ má jò pẹ́.
Ẹ gbọ́ kọlù.
Má jò pẹ́ jọ. Kó dọ́dọ̀ wọlé jakulaya náà jọ torí Ọlọ́run.
Ìjọ̀rú lọ.
Kẹ́nikẹ́ni má wọlé o, ẹ má kẹ́nikẹ́ni o, kẹ́nikẹ́ni má wọ bí.
Ohun tí wọ́n ń wí ni pé kí ìyá àbíyè wá bí kó wá ràn ọ́ lọ́wọ́, àbí yóò ṣe wá jẹ́wọ́ nìkan ló mọ̀ dárọ bí.
Ọ̀nà bá ṣe yọnu, ẹnikẹ́ni ò ń gbẹ̀bí ewúrẹ́, ẹnikẹ́ni ò ń gbẹ̀bí àgùntàn, ẹnikẹ́ni ò ń gbẹ̀bí ìró àfàyàfà. Ẹ má ṣe yọnu o, ẹ má ṣe yọnu.
Kò dìgbà tó o bá ṣẹ̀ mí, kò dìgbà tó o bá rọ̀ mí kó tó ní pé mo pàdé rẹ nù. Gbogbo yín pátápátá ẹ̀ ní ṣẹ̀mí mọ́ lórí ilẹ̀ ni. Àbátálágẹmọ bá dá, olùsà òkè ń gbà, kò ní dá fáwọn tó ní ọ́.
Ọ̀tá àbí ọ̀tá? Kò ní dá. Ó yá, ilẹ̀ ilẹ̀ ilẹ̀.
Ẹ̀yìn òkú náà tó yá ọkùn dárí ibi tí lọ́tùn fẹ̀ ẹgbẹ́ wọn. Òpópónà tí mo ti rí ọ, wọ́n pàbẹ̀dà, kò sẹ́nikẹ́ni tí ó gbàbẹ̀ kọjá mọ́, wọ́n gbé ọ̀nà kọjá kúrò bẹ̀ wá sí èrè.
Abẹ́rẹ́ ìyá èmi òpìtì onílé ọ̀la ni wọ́n sọ wípé kí wọ́n lọ dáná sun. Wọ́n gbọ́, èmi rẹ ti tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà báyìí. Ó ti gbọ́ mi ìjà kaná, ó bẹ̀rẹ̀ sọ.
See the way Grandma is glowing. She's looking so beautiful.
You are right. She doesn't want to grow old at all. Màámi, ó ní ẹ̀ ń dán.
Màmá, ẹ fẹ́ yóò gé ṣe o.
Lémi kẹ, àṣedé alẹ́ lóge níná lówó. Níná lówó, ṣèbí mi mo lówó mi.
Níná lówó.
Ìwọ ló ń sọ̀rọ̀ gbéyàwó ń sìn, ó dẹ̀ ń lọ́ka lóòótọ́ ti rẹ́dì láti má rí.
Ó ṣe máa sọ pé òun lówó tó lè fún mi. A ní mo nídìí owó, èmi náà fẹ́ ṣe one or two things.
Mo ní mi ní.
Ó ní sórí tó bá fún mi lówó, èmi àti ẹ. Inú ilé yóò ní gba èmi àti ẹ o.
Ó tóbi jù báyìí lọ ni.
Ìyàwó ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ọ̀la ìṣílẹ̀. Ìjọ tó ti wọnú ilé ọmọ mi báyìí, kò béèrè irú tó béèrè lọ́wọ́ mi. Ṣé o rí bí ìbàjẹ́ pọ̀ ọmọ mi ló fẹ́ mi? Mo ní sọ́lá yẹn, mo ní sóṣì ni ọba máa pè. Ó ní òun tí ò bá jó òun kò lè lífù.
Ó lóun lòun ń bọ́ ẹ. Wáyé tó fi máa gbà láyè kó máa dájọ́ sọ́run ìyàwó ẹ.
Kò raṣọ fún ìyàwó tèmi rí o.
Sára ilé ẹni bá ń jẹ kòkòrò búburú tí ò bá sọ fún wùrú ẹrẹ ò ní jẹ́ kí èèyàn sùn lóru.
Ọlọ́run yọ wọ́n pé mi ò ka wọn mọ́ bí tán náà ti sọ o, tí máa kọ́ sáré fún wọn wúkì lẹ́nu, ẹnu wọn á sáré bẹ́jẹ̀.
Kí ló mean by kótó sọ ẹ̀? What do you mean by that? Lẹ́kọ̀ọ́ sórí ẹ pé ṣá.
Ṣé ìwà àti ẹjọ́ ní nǹkan kan tẹ́lẹ̀?
Gbogbo arrangement àbá máa ṣe, let's make it very very fast. Tí ẹ bá ti make it very fast, gbogbo tẹ́tí náà máa lọ ni o. Ṣé lẹ́kọ̀ọ́ fẹ́ jẹ́ kí n jẹ gbèsè ni? Ṣé òkè lẹ́kọ̀ọ́ fẹ́ mọ̀ mọ́ bá yé mi jẹ́ ni? Business tèmi àti lẹ́kọ̀ọ́ tá a jọ dapọ̀ pẹ̀lú ra wa. Àsìkò dẹ̀ tó láti jẹ́ kó bá lẹ́kọ̀ọ́ sọ̀rọ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé lẹ́kọ̀ọ́, mò ń pé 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 lẹ́kọ̀ọ́ gbé kọ́ mi. Tí business yẹn bá bọ́ mọ́ mi lọ́wọ́, màmí, ẹbí máa túká ni o.
Nǹkan tó ń ṣẹlẹ̀, báwo lára ọmọ mi?
Àti lose to yourself.
Trouble loads. Ogun ni mò ń wò yìí.
Mi ò lè la ojú mi méjèèjì sílẹ̀ kó o wo àárín àwọn ọmọ ìyá Awùsá yẹn.
Ọ̀tá ọ̀rá àrọ̀ àṣẹ ni ò máa lẹ̀.
Torí problem tèmi nínú ilé mi, mi tún wá lè jẹ́ kí multiple problem tẹ nínú ilé yín kó wá combine pẹ̀lú tèmi.
Èmi ga oṣé ọ̀rẹ́ mi. Ó ga àbí o, ẹ ṣé o, mo dúpẹ́ o. Ee, olórí oko.
Tẹ̀wọ̀n pé tí bá rọ́ọ̀lù yìí, nǹkan lè ṣe yín ṣá. Tó o bá wọnú mi ò ní jáde mọ́. Ẹ gbà pé mo lè ṣẹlẹ̀ máa bá wọ jáde sódì kejì. Ìwọ jáde wọnú mi kí yẹ sunkún ẹ.
No, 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 no. What are you saying? Ó ṣe máa bí nínú question ẹgbẹ́ bó ni mo ta ló mọ bí wọ́n fún.
Ìyẹn bad gan-an. Ṣé pé alọ́ ń fẹjọ́ kàtúkà ni?
Kí wàá ní ṣíṣe báyìí?
Òròkó tó kó gbẹ́nu òṣì orí burúkú ẹ̀ kó gbé dànù sọ́hùn. Ìwà àjẹ́ burúkú yìí. Àjẹ́ òṣì. Ṣé wọ́n jẹ́ kí mọ̀ká jẹ́ ní ẹni? Wọ́n náà jẹ́ ní ìyá àjẹ́ nìwọ náà. Tírí àjẹ́ àjẹ́ mẹ́ta láyé mi nìkan.
Inú ẹ̀dá jíjọ mú lọ. Ẹni ṣòwò ìfúnra ẹkú ara fún.
Mánéjà, ẹ jọ̀ọ́, èmi ni mo ní kọ́ pé yìí wá torí mo fẹ́ dìlífà gbogbo nǹkan tó wà nínú kíṣìn, àwọn oúnjẹ tó wà níbẹ̀, kó má di pé bóyá nǹkan ṣẹlẹ̀. Òun ni mo ṣe ní kán pé wá pé kẹ́ lè wá wò. Àmọ́ ṣé àwọn pé tí wọ́n bá gbá bọ́ọ̀lù, tó bá ṣe mistake, á fún ní yellow; tó bá ṣe mistake pátápátá, àwọn á fún ní red. Wọ́n á wò pé fúnra mi, èmi fúnra mi, mo fẹ́ fúnra mi ní red card. Torí ẹ̀ ni mo ṣe pè yín pé kẹ́ wá síbí, kẹ́ wá wò. Òun ní red card tèmi rè, mo rè, mo ti dára dúró lẹ́nu iṣẹ́, mo sákàrà mi.
Ò sack ara ẹ̀. So nǹkan tó torí ẹ̀ pè mí ni pé o fẹ́ sack ara ẹ̀, kí n wá wo àwọn oúnjẹ tí ó bá ṣẹ́kù, kó má jẹ́ pé tó bá lọ tán, wọ́n á ní ẹnìkan wá kó oúnjẹ. Ìyá kitchen, listen dáadáa, mi ní repeat yẹ o. What did I say? Listen. Tó bá fẹ́ sack ara ẹ̀, lọ bọ́gà, ìyẹn chairman wa gangan, sọ pé ò ṣiṣẹ́ mọ́. Tó wáyé pé mi mọ̀ pé n tó pè mí fún rèé, èmi àwa báyà bí.
Nǹkan tí mo sọ ni pé mo ti dára mi dúró o. Mi sọ pé ẹ̀yin lẹ dá mi dúró o, èmi lèmi dára mi dúró. Mi ò ṣiṣẹ́ mọ́, mo fẹ́ máa lọlé. So ẹ gbà lẹ́tà, sack letter tí mo kọ́ rè.
Lọ bá chairman, lòun ló gbà ẹ́ síṣẹ́, kí n ṣe mi. Yóò dá.
Mánéjà, mánéjà, ṣe bẹ́ẹ̀ ti rí?
Nonsense.
Ẹ gbà lọ́wọ́ mi o, ẹ gbà lọ́wọ́ mi o. Èmi ò lè dúró láyé kí ọ̀rẹ́ àlùbọ́sà, káàlùbọ́sà tún gbọ́ padà, àlùbọ́sà jẹ́ òdì ní padà. Iléeṣẹ́ yìí lágbára o. Àlùbọ́sà ní ẹ̀gbọ́n padà, àlùbọ́sà tí mo rẹ̀ wẹ́wẹ́ tó dà sínú ráìsì.
Má ṣe lògùn máa mọ̀ gbogbo ayé tí mọ̀ wáyé. Ẹ dákun, ẹ máa bàyé jẹ́. Ẹ̀yin máa ní.
Ṣe ọ̀rọ̀ lórí hòtẹ́ẹ̀lì náà ni mo fẹ́ rí fún gbogbo àwọn staff wa pátá, látòrí super, barman, ìyá kitchen àtàwọn extras tó kù bí àwọn cleaners, gbogbo wọn. Wọ́n pè mí sáàrin, wọ́n làwọn fẹ́ fi ilé iṣẹ́ yìí lẹ̀, àwọn ò fẹ́ ṣiṣẹ́ nínú hòtẹ́ẹ̀lì yín mọ́.
Really?
Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ kí ló dé? Wọ́n ní ó dàbí ẹni pé àwọn nǹkan ìjayà bí abàmì nǹkan ti wọnú hòtẹ́ẹ̀lì yìí wá. Àwọn máa ń gbóhùn tó jẹ́ strange voice. Ẹlòmíní tó ń bá ń tẹ́ bẹ́ẹ̀dì lọ́wọ́ báyìí, àwọn kan á máa fẹsẹ̀ jọlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ òun, wọ́n á máa pariwo. Wọ́n láwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn fẹ́ kúrò. Wọ́n á ní kó ṣe sùúrù fún mi, kó jẹ́ kí n discuss pẹ̀lú yín. Gbogbo tó dẹ̀ sọ ilé mi náà ni mo máa experience. Ṣùgbọ́n ní pé mi jẹ́ mùsùlùmí òdodo, máa ń fi àdúrà jagun.
Mo tiẹ̀ good nínú ká ṣe istihara púpọ̀ nínú kíní ẹ̀ tó bá fẹ́ wáyé báyìí, orí istihara ló máa ń bá mi tí máa ń gbàdúrà gidi. Mo wá ní òkè ẹyọ kan wà bẹ́ẹ̀ tèmi fẹ́ bí léèrè tí mi discuss pẹ̀lú àwọn. Kí ló dé tí ẹ fi ní ká máa allow wèrè kó máa wá gbóúnjẹ, kó máa jẹun, kí wèrè máa wọnú hòtẹ́ẹ̀lì yín wá? Because púpọ̀ nínú àwọn lodgers, I mean àwọn customers wa, púpọ̀ nínú wọn ni ò fẹ́ wọ bímọ. Tọ́ dẹ̀ discuss pẹ̀lú mi, tọ́ ní ó wà embarrassing káwọn àti wèrè jọ máa jókòó bí àwọn wá bí wá ṣe fàájì, wèrè náà wọlé àjókòó ẹni ó lè gbóúnjẹ kó máa jẹ́lẹ́gbẹ́ àwọn ń bẹ̀. Kí ni yẹn wà embarrassing lóòótọ́. Mo ní máa bá yín discuss yẹn, kí ló ń ṣẹlẹ̀?
Thank you for the observation. Anyway, bí tí máa ti mú ni. Àkọ́kọ́, ọ̀rọ̀ àwọn staff tí wọ́n ní àwọn ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Anybody wá fẹ́ lọ, ẹ jẹ́ kó lọ. Yeah, ẹni tó wá fẹ́ lọ, ẹ jẹ́ kó lọ. Because this is beyond my, it's out of control. Èmi gan ò lè ṣe nǹkan kan sí. Àjọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. But ẹnìkan wá suspect mi, àbọ̀ rò bóyá mo mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, it's left to them. Ṣùgbọ́n mi ò ń jègùn mọ́yán. Kó má dà pé mo kàn dà wọ́n lẹ̀. Tọ́n bá fẹ́ lọ, please make arrangement with accountant. Ẹ ṣòwò 6 months fẹ́ni kankan, including you, everybody bá owó ẹ̀kọ́ máa lọ. Mo yọ̀ǹda yín, mi báyìí kankan jà. Yes. And secondly, ọ̀rọ̀ tí wèrè yẹn, ẹlẹ́ran ara bíi tiwa ni. Tí wọ́n bá sọ pé ah, kí ló tó ń tọ́jú ẹ̀ tó ń ṣe gbá, ó pèlè yẹn, yes, èèyàn mi ní, because a lè ẹ̀dá bá rẹ̀ dà pé kí la fi yàtọ̀ síra ni pé Ọlọ́run kò ṣàánú àwa ni. Kò wọ́n náà bẹ́ẹ̀ náà, kò wú bẹ́ẹ̀. So tó yàn kan bá sọ pé mo tọ́jú wèrè, wọ́n ń gbóúnjẹ fún business tí wọ́n nìyẹn.
Kọ́ máa lọ.
Ẹ káàbọ̀ ni máa lọ. Mi ì bẹ́ẹ̀ nìkan dó.
So gbogbo answer tẹ́ fẹ́ fún mi lẹ́tí fún mi yẹn.
Ayé sọ̀rọ̀ yín ẹ ò dẹ̀ rọra dákun máa máa báyé jẹ́ ṣẹ́ráyé lóde àtùpà ó máa gbọ́dọ̀ kú o. Inú ayé jìnjọ̀rún lọ, inú ẹ̀dá jìnjọ̀rún lọ. Ẹni ṣòwò ìfúnra ẹkú ara fún má ṣe lògùn máa mọ̀ gbogbo ayé tí mọ̀ wáyé.
Ajé o ṣe tó jẹ́ mi ní ìhò tèmi. Ajé òkùnkùn nísọ̀ onísọ̀ bòjí. O ṣe tó fi lè mi ṣe gbogbo. O tún gbọ́dọ̀ lọ́mọ́ o.
Ṣẹ́ráyé lóde àtùpà ó máa gbọ́dọ̀ kú o. Inú ayé jìnjọ̀rún lọ.
Gbadé, tó jẹ́ pé èmi ni mò ń bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ lọ́dọ̀ onímàrúwá tó ń gbé márúwá fún un.
Ẹ káàsán o.
Ṣẹ́ráyé lóde àtùpà ó máa gbọ́dọ̀ kú o.
Ẹ káàsán o. Ẹ káàsán mà. Ẹ ǹlẹ́ mà. Ẹ kújọ́ mẹ́ta. Ṣàlàáfíà ni.
Inú ayé jìnjọ̀rún lọ.
Gbadé ni mo bèrè.
Ìsìndẹ̀ ló jáde o, ẹ fẹ́ pàdé ẹ̀ náà.
Eléyìí tó ń túmọ̀ sí pé wá sunlé lánàá.
Ẹ ó sunlé.
Ẹ kò sí wàhálà tí Gbadé bá ti dé.
Ṣé kò sí?
Ẹ bá mi sọ fún Gbadé pé gbogbo owó tó jẹ mí pátápátá ní kó rí dájú pé wàá kó fún mi o. Bí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni owó.
Owó? Ó jẹ yín lówó?
Ọ̀sẹ̀ 2 ní Gbadé ò ti kó wá fún mi. Gbogbo ṣọ́ last week Gbadé ò fún mi lówó.
Mo gbé.
Ṣé tẹ̀lé 2 weeks ago gan tún jẹ mí lówó ọjọ́ 2.
Gbèsè ti pọ̀.
Tó bá jẹ́ wípé bí gbogbo àwọn èèyàn tí mò ń gbé márúwá fún ṣe ń ṣe lélẹ̀, ṣé mọ̀ wípé mi ò ní rí èèyàn kankan láti gbowó lọ́wọ́ ẹ̀ kémi náà tó kówó fáwọn tó ń gbé márúwá fún mi. Ẹ bá mi tètè sọ fún tó bá ti dé.
Bẹ́ẹ̀ni.
Ẹni mo ní kó tètè bá mi kó gbogbo owó tí ó jẹ mi ò, bí bẹ́ẹ̀ kọ́ tí bá fi lè padà wá ó máa di wàhálà o.
Ẹ mọ́mí wa, ẹ wo ẹlẹ́dàá yín dẹ̀ rí o, mi mọ̀ pé ó jẹ owó. Tó bá jẹ́ pé mo mọ̀ pé ó jẹ owó ni màá ti rán an létí bóyá ó gbàgbé ni. Àmọ́ tó bá ti ń dé, ẹ màá ṣàlàyé fún un, ó máa wá rí yín, máa kówó yín wá.
Kò sí wàhálà. Ṣùgbọ́n tí ò bá fi wá sanwó yẹn, ẹ máa rí mi dáadáa.
Ẹ mọ́mí wa. Irú wàhálà orí wo ló tún lè lè? Ṣé bí téèyàn bá rárá ń fi òkèlè gbígbẹ pẹ̀lú ìrọ̀rùn, ṣé kò dání? Ẹ wá ní gbèsè ọlọ́sẹ̀ 2 tún dé báyìí nísìnyí.
Ṣẹ́ráyé lóde Àtùpà.
Tún sọ wípé kí n ṣe sùúrù. Lẹ́yìn tí mo wá tí mo ṣàlàyé fún yín jọ yẹn wípé ọ̀rọ̀ márúwá yìí àwa náà ń gbà kan fi sàn kan ni. Kò yẹ kó rí báyìí. Orí ni mo ṣe má jò di bí mọ́ mi lọ́wọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lòun fẹ́ sanwó láti jọ yẹn, ṣé kò yẹ kó tiẹ̀ ti wá kó kan wá fún mi? Ìwà àgúnlá ló ń wù yìí.
Rárá o, ẹ kẹ̀dẹ̀ máa wọ̀ ẹ wò, ẹ má bínú. Nǹkan tó dé tó ló ní kán wá mọ̀ òun. Ọmọ mi náà kì í ṣoní gbèsè. Àwọn gbogbo bá a ṣe ń gbìyànjú tó gbogbo ẹ̀ kó rí bó ṣe rí náà ni. Márúwá ẹ̀ ló bàjẹ́. Owó tó yẹ kó kó wá fún yín, òun ló lọ fi ṣe márúwá yẹn. Wípé tóun bá ṣe tán, wàá fi ṣiṣẹ́, á lè kówó yín wá fún yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí kẹ́ bá máa pariwo lé wa, ó ní mo ṣe ní kẹ́ ẹ wá bí. Ká jọ sọ ní tùnbí nùbí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú.
Ẹ dúró ná, kí márúwá tó bàjẹ́ ńkọ́, Gbadé? Kí márúwá tó bàjẹ́ ńkọ́? Orí ni mo fi ṣe fún ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Má kúnlẹ̀ fún mi.
Ẹ dákun dákun. Márúwá tó bàjẹ́ yẹn ló ba gbogbo nǹkan jẹ́. Èmi àti màmí àlè máa parọ́. Kòkò dí àti bọ́jọ̀ tiẹ̀ ló yọ. Mo lè ti gbé sọ́dọ̀ àwọn tó ń ṣe ó tọ́jọ́ mẹ́ta. Ìwọ̀nba owó tí mo tún ṣàjọ tí mo ní kí n kó wá fún yín, ibẹ̀ la tún kó lọ.
Àtùpà kò má gbọ́dọ̀ kú o.
Tó ò rówó san,
Inú ayé jìn jọ̀run lọ.
tó wá dé lọ́sàn-án gan, tó kówó dé rẹpẹtẹ, tó wá sọ wípé oore Olúwa. Ẹ gbọ́, ṣé oore Olúwa ni àbò dọ́gbọ́n sí i? Gbadé, ó wá ń kówó yẹn fún mi wípé kémi máa ná owó dòdì, kó wá pẹ́ tán, kó yá tán. Àwọn tó ń kówó fún tó ń fi wọ́n ṣoògùn owó, tí gbogbo ẹ̀ bá wá tán, á wá ní ìyá Gbadé ló kù. Ah!
Jọ̀run lọ.
Ẹlẹ́dàá mi kọ̀.
Inú ẹ̀dá jìn jọ̀run lọ.
Ẹlẹ́dàá mi.
Ẹni ṣòwò ìfúnra ẹkú ara fún.
Ọkọ mi, orí bíbẹ́ má kọ́ ní oògùn orí fífọ́. Ìgbà tó bá ń ronú tó ń ronú tó ń ronú. Mo fẹ́ kó mọ̀ wípé gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ yìí kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ láìpẹ́ láì jìnnà Ọlọ́run á bá wa wá solution sí gbogbo ẹ̀ máa dáa. Ọkọ mi,
Mi ò ṣe ní ronú. Mi ò ṣe ní ronú. Gbogbo èèyàn ti kọ̀yìn sí mi. Mi ò lóye ládùúgbò mọ́.
èmi náà mọ̀.
Even mọ̀mísí mi, màámi kò tún believe mi. Wọ́n ní mo tẹ́ ìdí mi.
Mo mọ̀.
Wọ́n lọ ń bẹ̀rù lómi. Gbogbo àjálù tó ṣẹlẹ̀ lọ́tẹ̀ yẹn, mi ò mọ owó sí kankan mẹ́. Ó dá, tell me, babaláwo mélòó ni mo ti fún lówó? Àfáà mélòó? Gbogbo àwọn pastors tá a pè. Nothing is working out. Ètò wa perplex mi jù ní ti babaláwo tó wá tí ó lọ ṣe nǹkan sóòtẹ́. Kí ló wọ̀n díẹ̀?
Mo fẹ́ kó mọ̀ wípé gbogbo nǹkan tó ń dáa ó fẹ́ àdúrà. Èyí tó bá dẹ̀ tún kù díẹ̀ káàtó náà, àdúrà náà la máa fi yanjú gbogbo rẹ̀. Èmi feel pé bóyá ká jáde síta káwa náà
Ká jáde síta.
ẹ nà ó.
My darling, ó dá sọ́run jáde tá àti ìjáde. Ṣọ́ fẹ́ gbẹ̀mí mi ni, ṣọ́ fẹ́ pa mí ni? Kí la tún fẹ́ ṣe tá àti ṣe? Kí la tún yẹ ká ṣe tá àti ṣe?
Gbogbo ẹ̀ náà ni kò sí tó ṣẹlẹ̀. Àmọ́ èmi náà ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èmi náà láwọn èèyàn tí mo fi ọ̀rọ̀ lọ. Wọ́n ṣáà jẹ́ kí n mọ̀ wípé tá a bá débi kan solution máa wà. Àmọ́ ṣe làyà mi já. Tí n bá sọ fún ẹ kó má rò pé mo ti ń tojú bọlé. Tó o bá mind, bóyá ibi tó ń júwèé fún mi, bóyá ká lọ.
Ẹni ṣòwò ìfúnra ẹkú ara fún.
Wọ́n ní solution pé gbogbo tá a bá débi a máa ṣáà rí solution.
Má ṣe lògùn máa mọ̀ gbogbo ayé tí mọ̀ wáyé.
Wọ́n ṣáà ní nǹkan tó bá dé bá èèyàn ó ti dé bá mọ́ ọ̀rọ̀. Ìyá mi.
Ẹ dákun ẹ máa bàyé jẹ́. Ẹ̀yin máa ní lánàá, ẹ̀yin máa ní o, ẹ ò dẹ̀ fúnra.
Báwo ni ẹ̀mí ẹ̀ wọ́n sì lè fi wọ́n?
Ayé sọ̀nà yín, ẹ ò dẹ̀ rọra.
Ó kọ́ ọ̀rọ̀ lẹ́yìn òṣìkà.
Dákun máa máa bàyé jẹ́ ṣẹ́ Ayé lóde.
Àgbà tí ò fẹ́ kò ní lárúgbó wọlé wá.
Iná wíríwírí.
Àtùpà.
Ojú ọ̀dá ọ̀.
Máa gbọ́dọ̀ kú o.
Ojú ọ̀sán ìkáàkiri kàkà ní ìṣàwọ̀ yẹ̀yẹ́ ọlọ́tún. Ojú kàkà kàkà kì í rí bi. Ojú rẹ̀ ò tún rí bi mọ́ o. Agiri sẹ́sẹ́ o. Ayé ò ní fògèrè pa ọ́. Ayé fògèrè pògún. A kì í gorí odó kápágbójó. A kì í gàjà káfi pàlú. Ayégún yẹn sùn kápá àwọn àgbà sí. Efi ni iná ìrì ọwọ́ yìí o. Bàtẹ́ kékeré báyìí yọ. Ìwé tí ń bẹ nínú náà tí ń jẹ́ Sankisa, mo fẹ́ jàjàjà kí n mú ọ lọ sínú ọ̀sọ̀rọ̀ gidọ̀, kí n gba gèrè lọ́wọ́ ẹsẹ̀ dọ̀, kí n gbọ́ kọ́ lọ́wọ́ ẹjìrọ̀ ni, kí n sọ́dọ̀ wá ní. Ẹ bọ́lá tí ń bẹ nínú náà, ọmọ ẹjìrọ̀ dá wọ̀rọ̀kọ̀ wọ̀rọ̀kọ̀, ọmọ ẹjìrọ̀ arákùnrin dẹ́. Ta ló lọ́rọ̀ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ kékékéké ọ̀dọ̀ ọ̀rọ̀ mọ́rọ̀ wọlé. Ọ̀rọ̀ kékékéké ọ̀dọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀. Ta ló lọ́rọ̀ bẹ́ẹ̀? Bàbá, bàbá, bàbá. Agbòjọ́ rẹ̀. Agbòjọ́.
Èmi ni.
Agbòjọ́. Kí ló wá ṣe ń bì?
Ibi mo fẹ́ kú sí.
Wọ́n lé ọ dànù.
Èmi kọ́.
Òkè sọ́bí ni kì í lé ọ sí ni. Àbọ̀kí àgbọ̀nà.
Ibi lèmi fẹ́ fi ṣe yahoo.
Ìwọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ. Ọmọ pé ẹsẹ̀ báyìí ní ṣùgbọ́n ojú ẹ̀gbọ́n ni. Ẹsẹ̀ méjèèjì ní jíjà jọ̀nà kóríyà kóríyà. Àti bá fún ọ̀run lójú ọ̀sọ́. Gbà ilẹ̀ ilẹ̀. Ọ̀rọ̀ yẹmuyẹmu, ọ̀rọ̀ yẹmuyẹmu, àkẹrẹ o. Àwọn abúkẹ́ mi tọ́ yẹriyẹri. Ibi ti lọ. Òkè sẹ́rìbìtì ó sọ ní sọ́sọ́. Ọ̀tá sẹ́rìbìtì gbẹ́ni ẹyẹ. Òòrùn sẹ́rìbìtì gbájúdé ọ̀run. Àbàtà gbálẹ̀gbẹ́gẹ́ ọkọ̀ yẹrẹpẹ gbálẹ̀gbẹ́gẹ́ ọ̀dàn. Òkè sọ́bí lọ lọ ní àbókí àgbọ̀nà. Aramaka ní ó pa ọ́. Ṣé kò ju ọ̀nà lọ? Ẹ̀yin ó lè má yé wọ. Awo lèmi, bí babaláwo méjì bá ríra wọn wá ṣèrún pẹ́ goríjí goríjí. Bí babaláwo méjì bá ríra wọn wá ṣèrú tẹ̀rẹ̀ túrú yẹyẹ túrú yẹyẹ. Àdìfáfún kò tù mí kọ̀ wọ̀ mi ti ṣe àwọn ológbò ṣẹ̀ṣẹ̀. Ìtí ò yí ọ lónìí mo fẹ́ fi hàn ọ́. Wọ́wọ́ ẹ̀là tó fini tó fini, ẹ̀là tó fini tó fini, ẹ̀là ọ̀rọ̀ wá olúfẹ́ èdè rẹ̀ wò.
Wọ́n ní kí jẹ̀jẹ̀ ọmọ tẹ̀ nílé ọ̀dàn tẹ̀lé tẹ̀ nílé ọ̀dàn fi gbogbo ọmọ ẹ̀ sákẹ́ ọ̀dà. Abẹ́rẹ́ ògùn gbọ̀rọ̀ báyìí tí fi satọ́nà fókù. Yóò júṣe fún ọ. Á dẹ̀ rí bó ṣe yẹ kó rí. Ẹ̀yin lọ wá gbọ́ o. Torí wọ́n ní kokoko làrán fàdí tí o ewúrẹ́ tá a wí lọ́rọ̀ tí ọ̀gbọ́ de ewúrẹ́ jẹ́líjẹ́lí. Àgùntàn tá a wí lọ́rọ̀ tí ọ̀gbọ́ dàgùntàn jẹ́mọ̀jẹ́mọ̀. Bó o ti ń lọ yìí, wọ́n mọ̀ pé iṣẹ́ tó wà lọ́wọ́ rẹ̀ agbòjọ́ ni. Ó sì gbọ́dọ̀ wọlẹ̀ ní aago 12 sórí ilẹ̀ rẹ̀. Tó bá ti lè wọlẹ̀ sórí ilẹ̀ rẹ̀ tó wọlẹ̀ sùn, ọkàn rẹ̀ ti balẹ̀, owó ti dé, ọlá ti dé, ìfọ̀kànbalẹ̀ ti dé, ire gbogbo ti wọlé tó ẹ̀ wá. Ìmọ̀ sọ bẹ́ẹ̀ mi àjíjà àwọlé alára. Ó rí tó bá ti wọlẹ̀ tó rí mọ́lẹ̀ sí orí ilẹ̀ rẹ̀, tó wọlẹ̀ sórí ilẹ̀ rẹ̀, ọlá ti dé, owó ti dé, ire gbogbo ti wọlé tó ẹ̀ wá. O ti dọlọ́lá, o ti dọlọ́lá. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, èmi àjíjẹ́ ìwé àwọlé alára jíjàjà bí ògùn mọ fọwọ́ sẹ̀ àbẹ́ fún bí ó ti rí nù.
Inú mi á dùn. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe gangan ni màá ṣe ṣe. Mi ò ní jẹ́ kí aago 12 lù kí tó jẹ́ kó wọnú ilẹ̀. Ṣé wàá rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, tó bá rí bẹ́ẹ̀ tí mo dolówó, tó rí bẹ́ẹ̀ ṣe sọ gangan, tèmi náà di ọlọ́lá nínú ayé. Èmi ò kí ń promise, èmi máa surprise èèyàn ni bàbá, máa surprise èèyàn. Màá sọ nǹkan tí màá ṣe fún yín.
Ìwọ náà sì gbádùn mi.
Ẹ ṣáà jẹ́ ká tọ́jú ẹ. Ẹ jẹ́ ká tọ́jú ẹ sà.
Ọmọ kan pàdé àwọ̀ kan. Àjíjà ìwé àwọlé alára jíjàjà bí ògùn awo òde ìjérò. Yọ̀dà fọ.
Ẹ̀yin máa ní lónìí o, ẹ ò dẹ̀ fúnra. Ayé sọmọ yín, ẹ ò dẹ̀ fúnra. Dákun máa máa báyé jẹ́ ṣẹ́ráyé lóde. Àtùpà ó máa gbọ́dọ̀ kú o. Inú ayé jíjọ̀rún lọ.
Ìjọba mi fún ọ ní kí. Okay. Oh, Isa. Ẹ jẹ́ mi lọ.
Báńkì wo ni?
Oh, this.
Okay.
Ẹ hold on. Yeah, ó ti wọlé sọ.
Wa dákun máa máa báyé jẹ́ ṣẹ́ráyé lóde àtùpà ó máa gbọ́dọ̀ kú o. Inú ayé jìnjọ̀rún lọ, inú ẹ̀dá jìnjọ̀rún lọ. Ẹni ṣòwò ìfúnra ẹkú ara fún má ṣe lògùn máa mọ̀ gbogbo ayé tí mọ̀ wáyé. Ẹ dákun ẹ máa bàyé jẹ́. Ẹ̀yin máa ní lánàá, ẹ̀yin máa ní lónìí o, ẹ ò dẹ̀ fúnra. Ayé sọ̀rọ̀ yín, ẹ ò dẹ̀ rọra. Dákun máa máa bàyé jẹ́ ṣẹ́ráyé lóde àtùpà ó máa gbọ́dọ̀ kú o. Inú ayé jìnjọ̀rún lọ, inú ẹ̀dá jìnjọ̀rún lọ. Ẹni ṣòwò ìfúnra ẹkú ara fún má ṣe lògùn máa mọ̀ gbogbo ayé tí mọ̀ wá.
Ẹ ṣé gan sir, we really appreciate. Thanks so much.
Ẹ sà, kò dàbí pé mo rójú ìrí ládùúgbò yìí o.
Yes, right. First time tí máa wá sí hotel yìí ni. Mo wá kí ọ̀rẹ́ mi kan ládùúgbò ni mo wá ní kí n ṣe fàájì mi báyìí.
Èyí tó túmọ̀ sí pé ẹ gbé ní area rárá.
Yes.
Ẹ báwo wá ní service wa? Ṣáwọn ọmọ mi ṣọ́ọ̀ṣì attend sí dáadáa? Àwọn staff. Ẹ máa enjoy drink lọ. Ẹ máa enjoy drink lọ.
Ẹ lè ṣe ti drink tẹ́ ní kọ́ fún mi.
Olúwa ló lọ pẹ́ à.
Lọ. Inú ẹ̀dá jìnjọ̀rún lọ. Ẹni ṣòwò ìfúnra ẹkú ara fún.
Ọmọ máa tó wá lodge ní alẹ́ àná yẹn. Ẹ máa ta fún ní room 203 yẹn. Ó yẹ kó ti check out now.
Ah ah, ó tó máa ní. Ah, ẹ bọ̀ ó lè jẹ́ kó fẹ́ retain ẹ̀ náà.
Tó bá yẹ kó máa retain náà, ṣé kò ti yẹ kó bọ́ síbí báyìí kó kó ara ẹ̀ wá síbà kó wá sọ fún wa?
Ìtọ́jú rẹ̀ o. Mo sọ bẹ́ẹ̀ kọ́kọ́ láyé. Mo mọ̀ nǹkan tó ṣe.
Well, tó tó ẹ bọ̀ ni. Ipò tí mo ṣe sọ̀rọ̀ yẹn kò ju nǹkan tó lè mú fún yẹn kó o pè lọ.
Àlàyé kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ ẹ́ńtà mi ni? Mú kó fóònù kó pé ah.
Ìbàjẹ́ wà lára ẹ̀ o, I swear ìbàjẹ́ gan wà lára ẹ̀.
Fi ti ẹkùn ní ọ̀dẹ̀. Alpha.
Ọlọ́run máa yọ pé
Tún pé kí n pẹ́ network mi.
Àlọ́ ponú network internet. Máa yọ pick ẹ o.
Kò gbé kọ́.
At least mo ti pè three times now, kò pick ẹ. Ọmọ kan lọ sí room yẹn tó check ẹ.
Kí yẹ kí ni kò check ẹ. Wọ́n ní kó má dìde ibi tó wà. Ajé máa kọ̀ má lórí burúkú kan wá. Ìmọ̀ oní kankan. Mi ìfẹ́ wèrè o. Fún ààrẹ kó lọ check ẹ.
Ṣorí nǹkan tí problem tí mo ní pẹ̀lú ẹ ní ohun òṣì ẹ. Lọ́jọ́ nǹkan ṣé láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ nísìnyí kó lọ check ẹ ní seniority wa níbi iṣẹ́ náà ó bá mi bíbá yìí ni.
Ẹ lọ ṣí sáà jọ máa claim seniority òfò wèrè kan. Seniority ní ẹ̀.
Ọmọ ọ̀rẹ́ ò lè dùn mí rárá. Tó bá mọ ohun yẹn clear nísìnyí ni mo máa gbọ́. Mo máa dún bí asín. Idiot. Ọmọ tí mo dúró gbẹ́.
Pa ó máa gbọ́dọ̀ kú o. Inú ayé jìnjọ̀rún lọ. Inú ẹ̀dá jìnjọ̀rún lọ. Ẹni ṣòwò ìfúnra ẹkú ara fún má ṣe lògùn máa mọ̀ gbogbo ayé tí mọ̀ wáyé. Ẹ dákun ẹ máa bàyé jẹ́.
CSO!
Ẹ̀yin máa ní lánàá, ẹ̀yin máa ní lónìí o.
Mo ti kọlẹ̀kùn kọlẹ̀kùn kò ṣílẹ̀kùn fún mi. Mo ti pé ń takọ̀lẹ̀ kò gbé táì méjì ẹ̀ ti pé mi ìjẹ̀wọ̀n bí ó fẹ́ retain ẹ̀ wọ́n lọ bá mi wọ̀ ọ́.
Ó lè jẹ́ ṣayó, ọkùnrin ni ó lè ti ṣe fàájì kó tó débì ẹ̀ ń sọ lọ́dọ̀ ẹ̀.
Inú ayé jìnjọ̀rú lọ, inú ẹ̀dá jìnjọ̀rú lọ. Ẹni ṣòwò ìfúnra ẹkú ara fún má ṣe lògùn máa mọ̀ gbogbo ayé tí mọ̀ wáyé. Ẹ dákun ẹ máa bàyé jẹ́. Ẹ̀yin máa ní lánàá, ẹ̀yin máa ní lónìí o, ẹ ò dẹ̀ fúnra. Ayé sọ̀rọ̀ yín, ẹ ò dẹ̀ bọ́ra. Dákun máa máa bàyé jẹ́ ṣẹ́ráyé lóde. Àtùpà ó máa gbọ́dọ̀ kú o.
Ọ̀nkú, ọkùnrin ti pa náà, ọkùnrin ti pa náà mọ̀dá náà. Ọ̀nkú, ọ̀nkú, ọ̀nkú.
Má ṣe lògùn máa mọ̀ gbogbo ayé tí mọ̀ wáyé.
Bàbá, ìkànnì àwọn kọ́sọ́mà wa ni akọ̀bọ̀ pọ́kú sínú rúùmù ni àmọ́ ohun tó pa ṣé tó pa ní.
Gbogbo Gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ yìí, ẹni tó dá sílẹ̀. Wọ́n wò.
Nǹkan ti bàjẹ́.
Ẹbọra tó ń wò yìí, ẹbọra gbòjọ́ tí mo pè wá yìí.
Ẹbọra gbòjọ́.
Ẹ ntọ́ yìí babaláwo ṣe fún un, ó yẹ kó wọlé lóye ni. Ṣùgbọ́n látara pé kò ráyè wọlé yìí, ilé ẹbọra yìí fi ń jà, kódà ẹbọra yìí ló pa òun gangan fúnra ẹ̀.
Nǹkan ti bàjẹ́ jìnnà.
Ṣùgbọ́n awuyewuye kan náà ló ń gbòòrò. Nígbà tí mo débi yẹn ló yà mí, ìwọ náà wo gbogbo tó fà síbì, ìbò lọ ti rówó.
Ah, bàbá, Ọlọ́run ló dé.
Ọ̀bọ̀ yìí kò
Mo fẹ́ lórí burúkú ni èmi ò yà wẹ̀rẹ̀ ni. Kò ní dà fún ẹ. Mo yà wẹ̀rẹ̀ ni. Kó lọ kó lọ
Ìyá, kí ló dé ti tọ̀? Màmá, kí ló dé? Ẹlẹ́yàrá bíi tí ń lò náà.
Ẹ wò nílé ayé yín. Ṣé mi jọ wèrè lójú yín ni? Ẹ wo wèrè tẹ́ fi mí wé wèrè.
Ẹ kò dáa. Ìwọ náà wo, kí ló fẹ́?
Ó ti yé mi.
Ó yá, wá gbà.
Wèrè wà nílé yín.
Ó yá, wá gbà.
Ẹ ṣe àmọ́ fi ṣògùn owó.
Ó wà lára yín, ó ń bá yín lọ.
Ó wà lára ti yín náà.
Ọ̀rọ̀ yìí kò yẹ nìkan mọ́.
Ẹ ti dá wàhálà lẹ̀, ó ti mú jọ mọ́. Owó tẹ fún ẹ rojọ́ ẹ̀, owó tẹ fún ẹ rojọ́ ẹ̀.
Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lámọ̀ o, tá ló mọ̀ pé ayé ń fura sí i. Ṣé bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ kọ́ o? Tó bá jẹ́ ẹ̀yin, ilẹ̀ máa ṣe sí i.
Ìyá Jẹ̀bù.
Wọ́n á pẹ̀lú ẹ.
Ìyá Jẹ̀bù.
Àwọn tó ń sùn ọ̀.
Àlàyé kílẹ̀ kọ́ sójú bọ́ọ̀lù lónìí.
Wo bẹ̀, wo bẹ̀, wo bẹ̀, everything plum, ó plum, ó plum. Everything wà okay.
Wọ́n bá yìí àtẹlẹ́ yìí.
Àmọ́ ẹnu.
Anyway, jákèbí taṣẹ́ tí mo wá tá tèmi.
Farabalẹ̀ ká ní owó tó wà bẹ́ẹ̀ sùn ọ̀.
Ìwọ ọkùnrin amúsùn ẹ̀ ìgbẹ́ ni o. Lémi ta nọ́mbà tèmi.
Ok, kí ni nọ́mbà náà nà?
777712.
77.
7712.
Ok.
Ó yá, nap ẹ̀ three direct.
Ah, three direct.
Ẹ 20,000.
Èló?
Ẹ 20K tẹ̀ síbẹ̀.
Three direct 20K.
Ẹ tẹ kò tí ì tán. Tún tẹ 7777 too sure.
Ah.
Wàá ṣe ó yá, 10 10 naira bẹ́ẹ̀, 10,000.
10,000.
Kí ló hàn ẹ́ lẹ́nu? Láàpù. Ṣé mo jẹ́ lówó kan lánàá ni? Ṣé tí mo ní òtá ló tẹ o?
Ó ní náà, ó ní mo tẹ náà.
Jáde jáde jáde, owó ẹ̀ wà níbí.
Ẹ jẹ́ kí n kọ́ kawó mi ná. Kọ́ kawó mi ná.
Ṣé mo jẹ́ lówó kan lánàá ni?
Ah, má wọ má wọrí, má wọrí.
Wọ́n tiẹ̀ ní òpè. Gbàmí mọ́ etí mi kókó ń lé. Dá èmi ló ń jáde, ọjọ́ ń lọ. Mi ò fẹ́ gbọ́ sórí o.
No, no story. Òyìn story pé eléyọ̀ à ń bẹ̀. Ah, Ọlọ́run ṣe.
Ṣẹlẹ̀.
Ẹ̀gbọ́n wọn lọ wá.
Ọwá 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 tẹ́yẹnyẹ ni.
Ọlọ́run gbàgbé mi náà. Wọ́n gbà ládùúgbò yìí. Wọ́n ti gbọ́ owó nígbà gbọ́dọ̀ ẹ má dá mi dúró.
Yes.
Èmi kankan máa lọ lówó. Ẹ wò wọ́n, wọ́n fẹ́ bá mi náwó. Owó tó wà nílẹ̀. Lágbàdo bá wọnú rẹ̀ yóò jáde fúnra rẹ̀.
Yóò jáde, ọdẹ́rù bọ̀lọ̀ sí.
Ọlọ́run ṣe tó gbàgbé mi náà.
Ọwá ọwá.
Wọ́n fẹ́ dá mi dúró. Ọlọ́run ṣe tó gbàgbé mi náà.
Wọ́n àdé dúró.
Mo ń bọ̀.
Rọra.
Bàbá, màámi, ṣe ti wá rí pé mi ò ṣògùn owó. Bó ṣe lọ nìyẹn. Ṣe rí lọ́jọ́ náà lọ tí mi ò bá ta géèmù yẹn, nǹkan lè má change. Ibi tí mo dẹ̀ tó ta géèmù yẹn náà, ọkọ̀ kan mo fi ta o. Torí pé mo wò pé tí ò bá ti wá kí n fìlú lẹ̀ ni owó onírúurú wa láta ni. Wọ́n dáwó yẹn sí mi lọ́wọ́ ni. Life is about risk. Mo risk ẹ̀ ni. Ọwọ́ mi mọ́.
Ìyá wa, ṣé ẹ̀yin náà wá rí i pé ikú fagbárí sílẹ̀? Àtàrí ò jẹ́ kó mú pàgbà sàlẹ̀ kórìjì kórìjì báyìí. Ṣùgbọ́n alábànbàm máa ń fọwọ́ ara rẹ̀ dágbẹ̀dù. Sẹ́yìn náà ti wá rí i pé kò ṣògùn owó.
Lóòótọ́ ni mo ti rí i pé kì í ṣe pé ó ṣògùn owó, ọwọ́ ẹ̀ mọ́. Àmọ́ bàbá, òun náà kò kú, ó kò kú. Ṣé bẹ́ẹ̀ mi nìyá ẹ̀? Ṣé o lókè mi lẹ́yìn mi tí mo jẹ́ ìyá ẹ̀? Tó o lè fi ṣàlàyé fún mi pé màámi, bí mo ṣe rìnrìn ayé mi rèé o.
Ẹ máa gbọ́, látara pé ẹ̀yin fẹ́ kó ṣiṣẹ́ tó wá ń sàkàkiri láì mọ̀ pé àkúnlẹ̀yìn àdáyébá ni. Àdáyébá ìlàdáyé ṣe. Ẹ wo ọ̀nà ọ̀la tiẹ̀ ló gbà wọ́n. Ṣé tí wàá rí àwa òbí kan gbìyànjú ni nítorí bá a jẹ́ sábàbí fọ́mọ. Bá a ti dáyé bá a ṣe rìnrìn àjò wa, ọwọ́ Elédùmarè ló wà.
Bàbá, àmọ́ síbẹ̀síbẹ̀ náà bàbá, kò sí òbí tó máa gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yìí tínú òbí náà máa dùn. Nítorí pé èmi náà bí mo ṣe bí, mo fẹ́ kó òun náà kó là kó lu ni ká tiẹ̀ kúrò nínú ìṣẹ́ àti ìyà tá a wà. Àmọ́ bí gbogbo ẹ̀ ṣe wá lọ, ó yẹ kó òun gangan wá pè mí. Ìyá mi, kò rí bẹ́ẹ̀ o. Bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí ni èmi ọkàn tèmi náà máa balẹ̀.
Màámi, ọjọ́ tí mo fẹ́ wá bá yín sọ̀rọ̀ yìí, torí mo gbé lóòótọ́ mi ò lókè mi lẹ́yìn ọ̀run. Ọjọ́ tí mo fẹ́ wá bá yín sọ̀rọ̀ yìí tí mo débí, pẹ̀lú gbogbo nǹkan tó ti wà lọ́kàn mi tí mo kó lọ́kàn, bẹ́ẹ̀ tó ṣe ń bú mi tẹ́ ń pariwo mọ́ mi yẹn, kò tún jẹ́ ń lè sọ̀rọ̀ fún yín. Ó jẹ́ kí n dàbí mo bínú kò ń bí lọ́jọ́ yẹn.
Òbí tó bá fẹ́ jẹun ọmọ, á pe ọmọ ẹ̀, á bá sọ tó ń jò tọrọ. Ó kò kù àmọ́
Ìyá wa, ọ̀nà ọ̀la tiẹ̀ tó gbà, ọ̀nà ọ̀la tó léwu ní àwọn ayé fi ń pariwo rẹ̀. Àtùpàlẹ̀ yìí lélẹ́yìí o, ẹ gbárùkù tí àtùpà rẹ̀ ò gbọ́dọ̀ kú. Káyé fojú rere wo àtùpà lélẹ́yìí rẹ̀ kò gbọ́dọ̀ kú.
Àbí o, màámi.
Èèyàn lèèyàn máa jẹ́ o, ẹ má jẹ́ kó.
What a day, we don't pa mí ìwọ.
Ah, èmi kò lè wait láti jẹun. Mi lè wait o.
Àjẹ́ ń kọ́ ni.
This girl.
I think something is wrong with her.
Ah, but kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú girl yìí? Babe, ṣó lè believe pé ọmọ yìí nígbà tá a wà ní school, lóòótọ́ ó kéré, but she was very sharp. Ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀, ó gbọ́ Yorùbá. But bó ṣe wá ń wò sùn díẹ̀ yìí, I really do not understand it.
Wo bó ṣe.
Ah, abúlé dẹ̀ lélẹ́yìí sí yìí, àgbo lásán ló máa fún ọmọ. She needs medical attention.
Mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ìyá ọgbọ́n ṣó gbọ́. Kí ni ẹ?
Take ta ló wà lẹ́yìn ẹ̀?
Kábíyèsí yóò pọkàn jí mi o. Kábíyèsí.
Ọ̀dẹ́mùwá, kì í ṣàsìkò ẹkún la wà yìí o. Ó yá, ẹ̀yin méjèèjì, ẹ parapọ̀ kẹ́ gorí odò yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Kábíyèsí yóò pọkàn jí mi.
Kò sákòókò, kò sákòókò. Ẹ parapọ̀, ẹ parapọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìyá odò, iṣẹ́ yá o. Ní kọ́mọ́nkọ́bọ́ bá ń gbé wọn rìnrìn àjò ó dídí agbára mi. Láti bọ́, ta ló yìnbọn?
Àwa la yìnbọn. Àìrọ́ní sọ̀nà kámọ́ra mi àwọ̀. Ìyá wa, akínyìn o. Kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà, ikú bàbá yèyé. Wọ́n ní ká sọ fún yín pé ní kíákíá ní wàrà ṣẹ̀ṣà, gbogbo nǹkan kí nǹkan tẹ́ ẹ bá ṣe, wọ́n ní ẹ filẹ̀, wọ́n ní kẹ́ ẹ máa bá wa bọ̀ láàfin.
Digbílẹ̀ sì bẹ́mi náà. Ó yẹ èso ń bẹ̀, èso wọ́n dẹ̀yìn, èso ń bẹ̀.
Wo, lónìí lọ́ọ́ mọ̀rú èèyàn tí mo jẹ́, tí ń sì jẹ́ kó yé ọ wípé eyín tó rí ó mú jábẹ́ lọ. Ẹni tó gúnyán fún ọ tó nítọ́bẹ̀ òṣòro òní lọ́ọ́ jẹ́ kí n mọ̀. Lónìí ni kò ní dọ̀la. Ẹ̀yin ẹ̀ṣọ́.
Kábíyèsí, kábíyèsí o.
Ẹ mú ẹ rè tì mọ́nú túbú.
Ọ̀dà.
Ẹ sì gbọ́dọ̀ fún lóúnjẹ títí tọmọ rẹ̀ ọdẹ́mú ìwá ìyọjú sí mi nínú ààfin tí mo wà yìí.
Àṣẹ́gun olúwa.
Ewọ̀! Èmi ni kí wọ́n mú renú túbú. Ó dẹ̀yìn gbé ká tó fi kara wọn kọ̀ kòkò.
Ọba yìí dà, ọba yìí dà, ẹ bá mi pọ ọba bí ó ti jáde.
Ta ni pariwo láàfin báyìí?
Èmi ni. Ẹ pọ̀ ọba yín jáde kí n gbé yorí dàbí ẹ̀kọ́ náà.
Wo, erékeré ló ń ṣe wọn, erékeré ló ń ṣe wọn.
Ṣé ẹ pé wọ́n ní wọ́n ṣeré ni?
Ṣé ká bá yín kọ́ ọ̀bọ ni?
Ẹ kọ́ ọ̀bọ.
Sọ́sọ́rì rẹ burú ni. Àti kí ni ṣe sọ ya yé ti kútàtì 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 kútàtì.
Wọ́n kẹ́kọ̀ọ́ wọlé lónìí ló ráyè mọ́.
Kó yà yín lẹ́nu. Àtùpà mímí ò gbọ́dọ̀ fọ́ o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ìwà wọn lẹ máa fi dá wọn mọ̀ o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ sùn lọ ẹgbẹ́. Ìwò ní fóníwá sílẹ̀ o. Ìwà àti ṣe wọn lẹ máa fi dá wọn mọ̀ kó wá tán. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o. Ẹ ò wá ọmọ ènìyàn. Àtùpà ẹ̀mí o. Èèyàn lèèyàn máa jẹ́ o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Àtùpà mímí ò gbọ́dọ̀ fọ́ o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ìwà wọn lẹ máa fi dá wọn mọ̀ o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ sùn lọ ẹgbẹ́. Ìwò ní fóníwá sílẹ̀ o. Ìwà àti ṣe wọn lẹ máa fi dá wọn mọ̀ kó wá tán. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o. Ẹ ò wá ọmọ ènìyàn. Àtùpà ẹ̀mí o. Èèyàn lèèyàn máa jẹ́ o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Àtùpà mímí ò gbọ́dọ̀ fọ́ o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ìwà wọn lẹ máa fi dá wọn mọ̀ o. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ sùn lọ ẹgbẹ́. Ìwò ní fóníwá sílẹ̀ o. Ìwà àti ṣe wọn lẹ máa fi dá wọn mọ̀ kó wá tán. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ o.